Àjímúná, ìròyìn àjímúná lórí Ìsìfẹ̀fẹ̀, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ̀fẹ̀ nìkan tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Má fi ẹ jẹ́ má fi kinní wó gèlè mọ́ra rẹ lórí.
Gèlè tèmi ò tiẹ̀ lé wó.
Má wo gèlè mọ́ra rẹ lórí o.
Mo kọ́ ni wọn kí ohun téèyàn bá fi lé orí ìpìlẹ̀ gidi kò lè wó. Bẹ́ẹ̀ ni.
Ṣé wọn náà ló wé fúnra ẹ̀ mọ́ bọ́?
Ta ni ó bá ń wé? O tí mọ̀ pé àwọn gèlè kẹ́lẹ́nu sọ́nù mi, èmi náà mò ń wé nǹkan mi, ohun tí mo fi jóbìnrin nu.
Ìwọ ò mọ̀jú kọ́ ẹlẹ́nu mọ́, ìwọ àwọ̀ ò mọ̀jú àwọn gèlè kẹ́lẹ́nu sọnù.
Bẹ́ẹ̀ ni, bó ṣe dànù. Torí pé torí pé irọ́ èkó ń ṣe pé kéèyàn bá yàn jà, èèyàn náà gbọ́dọ̀ dira ni, dira o.
Gbogbo èèyàn ni wọ́n bá jà. Má dira o.
Tó o bá dira.
You are gone.
Torí èrè mi náà fi máa ń dira.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Bí wọ́n ṣe gẹ ẹran gèlè, èmi náà ga fìlà.
Ìyẹn ni pé ọmọ Yorùbá rere ni wá.
Ọmọ Yorùbá dáadáa ni, bó ṣe yẹ ó rí nù. Tó ń torí pé tí wọ́n bá rí ọmọ ọba, a gbúdọ̀ rí dànsákì lára ọmọ ọba ni. Gbogbo ọmọ Yorùbá pátápátá lọmọ ọba, nítorí pé àwọn bàbá wa tó ṣẹ̀ wálẹ̀, ọba níyàn, ọba làwa náà bá pera wa lọ́ba, kò léèwọ̀, kò sẹ́ni tó lè bá wa jà sí.
Ọba tí ò ládé ni.
We are all princes.
Okay.
We are prince and princesses.
Princess lomi.
We are princes and princesses.
Díẹ̀ ló kù kí n gbàlẹ̀kẹ̀ díẹ̀ tí mo fi kọ́rùn àti tí n fi sóṣì ṣùgbọ́n mo ní o, mo ní àwọn oyún gidi tó jó original.
Ẹ̀yàn kẹ́ni bó lọ rà lọ́jà nígbà Àwọn jẹ́ kó yè tí wọ́n gbé fún.
Èmi ọ̀rá, èmi ọ̀rá. Olóyè ni Bàbá bàbá mi ni.
Ó yẹ bàbá bàbá ẹni èèyàn máa ń jẹ́.
Irọ́, oyè bàbá bàbá ẹni. Oyè ẹni ni.
Olóyè bàbá bàbá tèmi náà kí wọ́n máa fo.
Lọ gbàlẹ̀kẹ̀, èmi ti ń lò lẹ̀kẹ̀.
Ó jogún jogún lẹ̀kẹ̀. Oyè tí bàbá bàbá èèyàn bá jẹ, bàbá bàbá lónìí, wọ́n ní ó ṣiṣẹ́ oyè tọ̀dọ̀ tiẹ̀.
Irọ́.
Ṣiṣẹ́ oyè ẹni.
Ńgbà wọn bá ń sọ wọ́n ní máa pè wọ́n nìkan, wọ́n ní ọmọ baálé àgbẹ̀, ọmọ bàbá baálé àgbẹ̀.
Ọmọ bàbá bá ọmọ bàbá ọmọ bàbá.
Ẹ wọ́n fi pè mí náà, wọ́n ṣe pé wọ́n ṣe já bàbá baálé àgbẹ̀.
Ọba ló lẹ̀kẹ̀ kan tí ò ní sàtífíkẹ́ẹ̀tì, àwọn èèyàn ó challenge ẹ o.
Ẹ̀yin sì ló lórí láàfin ni mí.
Ta ló bá?
Kò sí, kò sí.
Ta ló fẹ́ tó jọba?
Kò sí mo kàn.
Ta ló fẹ́ tó jọba? Ah, ojú kòkòrò wà lójú ẹ kí wọn náà kẹsà máa pè é lórí kó wàá máa sọrun rìgéjá régéjá. Ah, ìtura ìgara ó sì pọ̀.
Gírẹ́tì gàrà ò ní pọ̀.
Ìgara ó sì pọ̀ bóyá ló lè.
Díẹ̀ ló kù tí n bá fi lè ní owó, díẹ̀ ló kù, torí mo ti sún dé gbègbèrè kí n lówó. Ọlọ́run, ah.
Rébété báyìí ló kù, ó ti súnmọ́ bẹ́ẹ̀, gẹ́ngẹ́ tó gẹ́ngẹ́ tó tù lówó.
Wo onílọ́dún àwọn bàbá, ẹ̀yìn ìyá ìyá gèlè lọ ṣọ́ọ̀ṣì ẹ wọ́n jẹ́.
Ẹ kí ló kàn yá?
Kí ni ọ̀kàn yá?
À ń ṣe àyájọ́ àwọn bàbá bẹ́ẹ̀ ni burúkú sọ ìní gbà fún yín láàárọ̀ yìí.
Nígbà àwọn ìyá ṣe tí wọ́n báwọn wò làwọn bàbá ṣe Ẹ wọ́n gbà.
Bàbá Bí ìyá bá ń ṣe tiẹ̀ o, Mother's Day, bàbá lu wàhálà wà lọ́rùn rẹ̀, bí bàbá bá tún ṣe kí ni tìyá?
Lọ bọ́lọ́pàá rẹ wá. Ẹ̀yin ìyá láàárọ̀ yìí, ẹ gbé tí ìlú ra tó ráyè òtútù ń mú díẹ̀.
Kí ni tìyá?
Kí ẹ lè ráyè jó ṣọ́ọ̀ṣì ni, àti wípé kí ẹ lè rí àwọn ọkọ yín, kí ẹ lè rí wọn jókòó sí lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì, kẹ́yìn má máa gbọ̀n gùlùgùlù.
Ló tí wọ́n bá mu tíì, wọ́n ní ráyè jókòó tọkọ wọn.
Rárá, kò ń ṣe bẹ́ẹ̀, ó ti yé mi tí mò ń sọ, ọ̀rọ̀ awosáwo ni.
Ẹ̀yin bàbá, òní ni mo kí ẹ̀yin ọkùnrin gidi.
Ẹ̀yin ìyá, mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun, torí pé bẹ́ẹ̀ bá bá àwọn bàbá, kò sún ta fẹ́ máa celebrate lára wọn.
Ẹ mọ̀ pé àwọn ìyá tí wọ́n ń bí àwọn bàbá wọn yàtọ̀ sí Jésù tí ò sákọọ́lẹ̀ wípé there is alábàáṣe. Gbogbo ẹ̀ Alábàáṣe bímọ ni.
Alábàáṣe kí ni?
Sórí gbogbo àwa tó kù wo kò sí, kò mọ̀ sí irú ẹ̀ mọ̀ Bẹ́ẹ̀ nìkan bá sọ pé táyépáyé ìsìn gan ni wo, àwọn èèyàn challenge authority mọ̀mọ́ Maria o, wọ́n challenge ẹ̀ pé irọ́ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n gbà náà àwọn èèyàn mímọ́ ní gbẹ́ngbà náà, ṣùgbọ́n ní ìsìn bẹ́ẹ̀ kan ló ń lóyún ẹ̀mí mímọ́ kan
Ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ ló ti ba yí jẹ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àwọn ìyá ni ká gbé fún. Torí pé wọn ò bá bẹ̀yìn bàbá, ńbo la ti fẹ́ rí, ńbo la ti fẹ́ rí?
Wẹ́ fún kí ni? Sẹ́yìn dá ọmọ ẹ̀ ń dọ́mọ bí ni.
Ẹ ẹ àdọ́mọ bíi ṣé o lè gbóyún oṣù 9?
Kí lè gbóyún oṣù 9?
Ó yá gbé.
Ọmọ yẹn jẹ́ ọmọ tí ń gbọ́ ọmọ mi kí n tó gbé sí ìyàwó mi lẹ́nu.
Ah, pẹ̀lẹ́ o.
Ọmọ jẹ́ tí mo ti ń gbá ọmọ mi.
Pẹ̀lẹ́ o, Alágbèéká.
Ọmọ iye ọmọ tó wà lára mi tí mo rù kí lójoojúmọ́.
Alágbèéká.
Bí mo ṣe dúró èso, ọmọ iye ọmọ tó wà lára mi tí mo rù kí.
Dẹ́kun ọmọ mélòó? Aṣọ́rẹ́ má wò bẹ̀.
Èmi máa tá a bá pín, tá a bá ẹni tó bá wù mí, tó bá nínú ọlá ńlá wa la lè bùn lọ́mọ. Ẹ nà.
Ọlá ńlá ni ó bí ó wọ̀ láṣọ o.
Bó ṣe wà lára mi. Ọlọ́run nìdí, Ọlọ́run ló fún mi, ó sì ní máa fún yàn. Ẹ nà.
Afúnni má sì rè
Téèyàn bá fẹ́ ṣàdúà, ó rí i pé ìgbà téèyàn àwọn àdúrà tèmi máa ń ṣe ni pé gbogbo àwọn ibi tá a rúwé dé, tá a ta gbòǹgbò dé, torí èèyàn ò mọ ibi tí.
O mọ ibi tẹ̀sán ẹ wà. Ah, obì Ọlọ́run mọ nọ́mbà lé rẹ̀.
Irọ́, mo ṣeré ni o, mo ṣeré ni o. Ẹ bá kọ́yọ̀ má máa mú mi lóhùn o, mo ṣeré ni o. Mo mọ bí mo rúwé dé tí mo ta gbòdé o.
Ní a lọ nínú ìròyìn dákú.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ẹ wo, kó tó di pé ìtura kò dáa.
Kí ni mo
Tí a farabalẹ̀ níjọ́ tẹ̀yìn ìyá, á jọ kí àwọn ìyá ìwà.
Ẹ ṣé àwa sì kí wọ́n Odidi ìṣẹ́jú 10 làwọn fi kọ́ àwọn
Tó ń takò mí. Wo wo irọ́ ẹja ká tó lè wọnú wo a kí wọn báyà àkàròyìn. Mo fi àsìkò yìí kí, torí mi la sojú àwọn ọkùnrin láàárọ̀ yìí.
Ok, pẹ̀lẹ́ o, Pẹ̀lẹ́ o.
Mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin bàbá sẹ́ẹ̀ rí bí wọ́n ṣe máa ń ṣe fún wa rèé. Oore kan tá lè ṣe fún wa náà nípa àti gbé bàbá relé. Àwa ò sì ní gbà fún wa, àwa náà mọ̀ celebrate ara wa nígbà tá a bá wà láyé. Gbogbo wa Gbogbo àwa bàbá, mo kí yín, ẹ̀yin bàbá dáadáa, ẹ̀yin bàbá tí wọ́n lè sọ pé bàbá rèé, ẹ̀yin bàbá tí ẹ ṣe bàbá tó yẹ pé adámọ̀ lè ṣe, ẹ̀yin bàbá gidi, akínyìn o.
Bàbá ò tí ì relé. Àwọn bàbá tí ń tọ́jú ìyàwó wọn lé là ń kí o.
Tí ń tọ́jú ìyàwó, tí sì ń tọ́jú ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn là ń kí.
Tó dáwọn kan wà, àwọn ọmọ kàn jẹ́ figure lásán pé kán sáwọn pé èmi lọkọ lágbájá.
Torí ọkùnrin Pé wọ́n kàn lè dakọ̀ wọn mọ́ yẹn làwọn wà fún.
Èmi lọkọ lágbájá.
Akí ẹ̀yin bàbá gidi, tèmi jẹ́ kan lára wọn. Mo kí yín o, a kú ọdún bàbá òní. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láṣẹ láyé. Òní ní on the 15 inú oṣù tí wọ́n bí mi, òun náà lóṣù bàbá, ó ní oṣù Democracy.
Òun ní kí ni? Ẹ pẹ̀lẹ́, wọ́n jẹ̀bi tó o bá tún democracy rẹ ṣé democracy ń ṣe.
Wo, ẹ̀yin ọmọ June, ẹ má bá àwọn èèyàn, ẹ má tẹ́ ẹ bá ti ń ga parí tí wọ́n bá ní kí ló tápá yín fi ga, ẹ sọ pé torí pé inú oṣù bàbá, inú oṣù democracy wọ́n bí yín.
Ọlọ́mọdé wọn kan apá wọn.
Ẹ káàárọ̀ jàre, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ̀rín náà láàmú rín o, àní rí ìbànújẹ́. Àtẹ̀mí àti yín, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n ọ̀dà ìbànújẹ́ fún wa. Àwa náà ò ní ní dẹ́tà tá a fi ọ̀dà rẹ̀ lágbára Ọlọ́run. Ìbànújẹ́ ó kéré ó tóbi, kò ní kàn wá, kò ní kàn yín, kò ní kan èmi náà, kò ní kan gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, ìkànnì SIP 89.1 FM, ìkànnì alára àgbàyídá, ìkànnì tó ń fún yín ní ìdùnnú, daily joy giver yín ni.
Àmín o. Ó já fi àsìkò yìí náà kí aláṣẹ àti olùdásílẹ̀ lè ṣe ìka kí wọn fún special happy Father's Day.
No, àwọn deserve it. Baba of the nation.
Baba of the nation.
Akí bàbá Pastor Dr.
Dr.
Ọlátúndé Bàbá gbogbo ayé, akínyìn o.
Ọlátúndé.
Ẹ kú ọjọ́ àyájọ́ àwọn bàbá tòní.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni, lágbàáyé.
Igba rẹ̀ òun náà lẹ́sẹ̀ lókè pẹ̀. Daddy, I wan celebrate yín specially.
Àmín o. Specially.
Ìtí wò tún wá mọ̀ ni pé I must celebrate him specially torí pé kí ni, he is my dad.
Kí ni? Ọ pẹ̀lẹ́, David.
You know I'm David.
David olórí oko. Dákun tiẹ̀.
Akínyìnjàre, nǹkan ọ̀la ni.
Kí ni ká ńlá?
Nǹkan
Tí o ti mọ̀ pé mo jẹ́ ń sọ̀rọ̀ orí afẹ́fẹ́ la wa tí o mọ̀ pé.
Mo ti mọ̀ fẹ́nu lọ, mo ti mọ̀, mo ti mọ̀, yóò fẹ́ wí ní mi bẹ̀ o. Ẹ wo jàre, akínyìn káàbọ̀. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi, lórúkọ ẹnìkejì mi tájọ kàwé láàárọ̀ yìí.
Màkàrọ̀ ẹ̀kọ́ ojúmọ́, ẹ̀kọ́ ojúmọ́ mọ́ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM. Lágbára Ọlọ́run wa tó ń dùn kò ní bàjẹ́, òbógo tí ń jẹ́ ti Ọlọ́run. Ìtura Olúwa ọmọ Adéníjì náà ló kọ tèmi bí ò ṣe ẹ̀já wọnú kókó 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 inú ìwé ìròyìn tá a kó wádìí láàárọ̀ yìí.
Yẹ́sìkẹ̀, àwọn kókó kòkó kókó náà ni a mọ̀mọ́ mú, tó sì jẹ́ pé kókó àkọ́kọ́ tó wà lọ́wọ́ tèmi láàárọ̀ yìí, òun náà ni màá mú o láti inú ìwé ìròyìn Nigerian Tribune, látàrí ibi àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ìyẹn sí Àtíkù, wọ́n mọ̀ ti bẹnu àtẹ́lu ọ̀rọ̀ kan tí Reno Omokri tó sọ ò, látàrí bí ó ṣe ṣe ìkọlù ọ̀rọ̀ ìyẹn sí Peter Obi. Ìwé ìròyìn Nigerian Tribune Òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà lèmi á ti mú kókó tó ṣíwájú fún tàárọ̀ yìí o, níbi tí Gani Adams tó mà ti sọ̀rọ̀ yìí, Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní iṣẹ́ rí ìpele àti ipò tí ìwà àbàjẹ́ peléke sí lórílẹ̀‐èdè Nàìjíríà wa báyìí báyìí, ó ju ti ayé ológun lọ o. Gani Adams ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà ní wọ́n sọ pé àwọn èèkàn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Kogi náà ni wọ́n ti buwọ́ lu Ààrẹ Bọ́lá Tinubu òdòdó fún ẹlẹ́ẹ̀kejì. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́ o.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú ọlọ́mùrẹ́dà, àwọn ẹgbẹ́ PDP, wọ́n mà ti kọ̀wé sí àwọn àjọ INEC fún ti ìpàdé wọn eléyìí tí wọ́n ti pìyàmọ́ fún 30 ọjọ́ oṣù kẹfà yìí. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Peter Obi ló ti sọ̀rọ̀ léde tó ní àwọn iṣẹ́ tọ̀dọ̀ tiwa lábẹ́nú, ẹjẹ́ á máa ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ilẹ̀ òkèrè nìkan kọ́ la máa ṣàtìlẹ́yìn fún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Vanguard náà tún lélẹ́yìí wà o, níbi tí ìròyìn ọ̀hún sọ wípé àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó ni wọ́n mà ti ṣíṣọ lójú olùdíje sípò sí àwọn ipò ní ìjọ láwọn ìjọba àbílẹ̀ àti ní ìpínlẹ̀ náà. Wọ́n ti ṣíṣọ lójú ẹ̀, tí wọ́n sì ti sọ̀rọ̀ wípé ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a ti tẹnubọ̀ yìí gangan ní ìwọ́de ìpolongo yóò gbéra sọ o. Ìwé ìròyìn Vanguard náà ni ó fa ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo sì wà. Níbẹ̀ ni iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti sọ pé ìròyìn eléyìí tí ẹ̀ ń gbọ́ nígboro ayé, ìròyìn òfegè ni o, látàrí bí àwọn kan ṣe kéde wípé orúkọ Aisha Yusufu ó wà lára àwọn tí ààrẹ orílẹ̀-èdè yìí fi àmì ẹ̀yẹ dá lọ́lá, ní kò sí ń tọ́jọ́. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́ o.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà o, níbi tí àwọn amòfin mà ti ń sọ̀rọ̀ síta. Wọ́n ní ẹ wò ó, ẹ jẹ́ kí ẹ̀sìn kó wà ní ìṣọ̀kan, ẹ má mú ìyapa wọlé o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà mo wà. Níbẹ̀ ni Àtàírù Jẹ̀gá, ṣe é gbàgbé Àtàírù Jẹ̀gá, òun náà ni ọmọ ti sọ̀rọ̀ jáde tó ní òṣèlú ìṣèjọba àwarawa orílẹ̀-èdè Nàìjíríà ọmọ wà nínú ẹsẹ̀ kan, ó fẹsẹ̀ kan tiro ni o, látàrí tí wọn ò bá tètè wá àtúntò olójú ọ̀gán tí wọn bá tètè wá sí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà ó, níbi tí ọ̀gá àgbà àwọn ológun ti ń sọ fún àwọn ọmọ ológun tuntun eléyìí tó ṣẹ̀ṣẹ̀ gbà. Ó ní ẹ wò ó, ẹ máa ṣetán o, ẹ gbáradì láti kojú àwọn agbésùnmọ̀mí, ẹ gbáradì láti kojú àwọn àìṣètò ààbò ní àwọn apá orílẹ̀-èdè Nàìjíríà o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ náà màá sì ti mú o. Níbẹ̀ ni wọ́n ti jó di mímọ̀ wípé òjò àrọ̀rọ̀dá ó ṣeé ṣe o kó kọlu àwọn apá abìkan ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ti wá ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn tí wọ́n kọ́lé tiẹ̀ sójú sàn omi. Ìjọba ìpínlẹ̀ Èkó òun náà ló ṣe kìlọ̀kìlọ̀. Ìwé ìròyìn Nigerian Tribune, inú ìròyìn Vanguard òun ló kọ̀ròyìn náà.
Ìwé ìròyìn Vanguard tó kà náà ni ojú èmi náà ti mú eléyìí o, níbi tí ẹni tí ń ṣe Kenneth Okonkwo tó mà ti ń sọ̀rọ̀. Ó ní Peter Obi dà mí o, ó dà mí. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune, ẹ jẹ́ mú kókó eléyìí ká fi kọ́ sínú ìròyìn gangan nísànsán, nítorí pé àkókò wa ó ti ń lọ, àwọn òsì ní jẹ́ kí ọjọ́ ó lọ kúrò ìpá wọnú ìròyìn. Níbẹ̀ ni wọ́n sọ wípé ìròyìn eléyìí ó náà ni kò dùn mọ́ni nínú o, tí wọ́n sọ pé arákùnrin kan tí ó fẹ́ ṣe ìgbéyàwó àti àwọn èèyàn méjì míì, òun náà ni wọ́n mọ̀ gbẹ́mìí mì ní dẹ̀dẹ̀ eléyìí tí ó ṣe ìgbéyàwó. Ìwé ìròyìn Nigerian Tribune náà ló sọ wípé kí Ọlọ́run kó láàánú ẹni ni o.
Àmì jẹ́mi náà mú eléyìí ò ká tó tú pẹ́gẹ́dẹ́ ìròyìn ọ̀hún gan fáwọn aráalé lónìí sàn án. Ìwé ìròyìn Vanguard náà ló kọ ìròyìn yìí, níbi tí Ọbásanjọ́ ti ń sọ fún gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá ní ẹ ṣe òṣèlú o, ẹ fira yín bọnú òṣèlú kí a bá lè tún àwọn ààyè kan tó wà ní fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ṣe o. Ọ̀ṣínbàjò, ẹnu mi àgọ̀, Ọ̀ṣínbàjò ló sọ fún gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ fara yín sínú òṣèlú. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta.
Ẹ wò ó, bí o ṣe àwọn kókó kòkó kókó eléyìí tí a ti kà fún yìí, òun náà ni.
A mọ̀ mọ́ mú kẹtẹpẹ rẹ̀ eléyìí tí a mọ̀ mú sí yín létí òtí ni pé kẹ́yìn ó ṣàjókòó, kẹ́ ẹ fi àpèrè tẹ́, kẹ́ ẹ sì máa gbọ́ wa ní báyìí yìí. Ẹ wo, láì rárá dádúró, ìwé ìròyìn Nigerian Tribune òun náà ni màá ti kọ́kọ́ mú kókó àkọ́kọ́ eléyìí tèmi ó sọ̀dọ̀rin tí ń sọ̀dì ìròyìn. Òun náà ni ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alága fún àwọn ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Attahiru Jega, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀. Ó ní ìṣèjọba àwarawa orílẹ̀‐èdè Nàìjíríà ó ti fi ẹsẹ̀ kan dúró, kàkà bẹ́ẹ̀ kí orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n tètè wá ojútùú ojú ọ̀gán, kí wọ́n tètè wá sí ni o. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alága fún àjọ INEC, Independent National Electoral Commission, ọ̀jọ̀gbọ́n Atahiru Jega, òun náà ni ó mọ̀ ti sọ̀rọ̀ tó sì fi léde o, tó ní adúpẹ́ o, democracy ó ń dàgbà, ó ń lọ́jọ́ lórí, amọ̀dúpẹ́ nítorí pé ó ti ń lọ 30 ọdún báyìí eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tá a ti ń ṣe ìṣèjọba àwa ara wa tí ò sì lábùyẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, ó jọ di mímọ̀ wípé àwọn ẹ̀ka kọ̀ọ̀kan lórílẹ̀-èdè wa Nàìjíríà náà ni a fi ìgbàgbọ́ gbé kalẹ̀, tó sì jẹ́ pé bá a ṣe gbé kalẹ̀ ọ̀hún, ó ń tẹ̀ ẹ́ wájú, ó ń lọ sọ́wọ́ wájú. Gẹ́gẹ́ bí Attahiru Jega, gẹ́gẹ́ bó ti wí, ó jẹ́ ó di mímọ̀ wípé lásìkò tá a wá ìṣèjọba àwarawa orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ó nílò àwọn àtúntò kọ̀ọ̀kan nítorí pé àwọn tó yẹ sí igun kọ̀ọ̀kan òun náà ni ó yẹ kí wọ́n máa ṣiṣẹ́ kọ̀ọ̀kan lórílẹ̀-èdè yìí. Attahiru òun náà ló sọ̀rọ̀ látàrí ètò òṣèlú ìjọba àwarawa eléyìí tí ó kò ìyẹn ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2025. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Èkó, Jẹ̀gá òun náà ni ó sọ̀rọ̀ tó sì jẹ́ ọ̀jọ̀gbọ́n nípa ẹ̀kọ́ nípa ètò òṣèlú ní ilé ẹ̀kọ́ Bayero University ní ìpínlẹ̀ Kano. Nígbà tó ń sọ̀rọ̀, ó jẹ́ ó di mímọ̀ wípé ètò òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní ètò òṣèlú yìí ó ti ń tẹ̀ wájú sí apá àbítọ́ yẹ. Ó ní ṣùgbọ́n àwọn ẹ̀ka kọ̀ọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà ó nílò àwọn àtúntò, àwọn tọ́ọ̀bọ̀ kọ̀ọ̀kan, àwọn ìfọwọ́rùn kọ̀ọ̀kan láti jẹ́ kí ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà kó rẹ́sẹ̀ wálẹ̀, ká sì lè máa jẹ àǹfààní ìṣèjọba àwa ara wa, nítorí pé ìgbàgbọ́ òun náà ni àwọn èèyàn tí wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ní sí àwọn òṣèlú eléyìí tó wà lóde. Ó ní ìgbàgbọ́ eléyìí tí wọ́n wá ní ọ̀hún, ó yẹ kí ìṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n ṣe àwọn àtúntò eléyìí tó lóòrìn yẹn sí ètò ìjọba. Ìwé ìròyìn Nigerian Tribune ọkọ̀ ròyìn ọ̀fẹ́rẹ̀ kẹ̀ǹtẹ̀, ṣùgbọ́n torí àkókò èmi ò ní mú jù bá ń lọ nítorí ìtura kó má bàa sùn. Ìtura gbà ọ́ lọ́ẹ̀nù ní kò fi sọ́dọ̀ orin ó yà ìsúlẹ̀.
Kò sórun lójú tèmi ò ṣé mi tí mo ti jí tójú mi ti là wàìwàì.
Wọ́n tó ti jí Tipẹ́.
Ẹ̀ tí n bá ti fẹsẹ̀ tẹ́lẹ̀, ó ti mọ̀ pé kò sórun mọ́.
Yes, kẹ̀.
Èmi kò sùn o. Ìwé ìròyìn Punch náà ló kọ ìròyìn yìí o. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP ló sì fohùn léde ni wọ́n sọ wípé àwọn ti fi ìwé ṣọwọ́ sí àwọn àjọ INEC láti darapọ̀ mọ́ wọn fún ti ètò ìpàdé eléyìí tí yóò wáyé ní 30 ọjọ́ oṣù eléyìí tí a wà yìí o. Àwọn ẹgbẹ́ òṣèlú alábùrẹ́dà People's Democratic Party, PDP, ni wọ́n mà ti fi ìwé ṣọwọ́ sí àwọn àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún INEC, fún àwọn ìgbésẹ̀ wọn láti ṣe ìpàdé àwọn ìgbìmọ̀ ti gbogbogbò eléyìí tí wọ́n ti pìyàmọ́ fún 30 ọjọ́ oṣù kẹfà ọdún tí a máa wà yìí. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi ṣọwọ́ sí ní 30 ọjọ́ oṣù karùn-ún, níbẹ̀ ni wọ́n ti fi ìwé ọ̀hún ṣọwọ́ sí alága ẹgbẹ́ òṣèlú, alága ẹgbẹ́, alága àwọn àjọ INEC yìí, àti láti ọwọ́ ẹni tí ṣe adelé fún alága ẹgbẹ́ òṣèlú PDP, ìyún Umar Damagum. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé àwọn mà ti fi ìwé ṣọwọ́ sí àwọn àjọ INEC fún ti ìpàdé NEC eléyìí tí yóò kò ní 30 ọjọ́ oṣù kẹfà ọdún tí a wà yìí o, ní olú iléeṣẹ́ àwọn ẹgbẹ́ yìí tó wà nílùú Àbújá. Àwọn àtẹ̀jáde yìí tí wọ́n fi ṣọwọ́ sí àwọn àjọ INEC, wọ́n ní òun ló tẹ̀lé ìbámu pẹ̀lú wípé ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ṣèpàdé ní ọjọ́ 21 sí ìgbà tí ìpàdé ọ̀hún ó wáyé o, kí ẹ tó sọ àwọn ọ̀rọ̀ eléyìí tí ó kan gbogbogbò tí ẹ fẹ́ sọ níbi ìpàdé ọ̀hún. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà tí wọ́n fi léde ní àtọwọ́ àwọn akọ̀ròyìn wa eléyìí tó jáde fún tàárọ̀ yìí, eléyìí tí wọ́n sì kọ àkórí ẹ̀ ní.
PDP/DOM/GF.2/volume 1J. Wọ́n kọ síbẹ̀ o, eléyìí tí wọ́n tẹ́wọ́ gbà láti ọwọ́ ẹni tí í ṣe alága àwọn INEC tó tẹ́wọ́ gba àtẹ̀jíṣẹ́ ọ̀hún ní 30 ọjọ́ oṣù karùn-ún. Ẹni tí í ṣe ọmọ ẹgbẹ́ àgbà tínú ẹgbẹ́ òṣèlú PDP òun náà tí kàn dárúkọ rẹ̀ ni ó fi ìdí ló fi kíní ọ̀hún síta wípé ìpàdé ọ̀hún ní yóò kò ní 30 ọjọ́ oṣù kẹfà ọdún tí a wà yìí o. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ìpàdé ọ̀hún òun ni láti sọ̀rọ̀ lórí ipò akọ̀wé àgbà eléyìí tí ó wà ńlẹ̀ o, aáwọ̀ tó ń lọ lórí ẹ̀. Ó ní àti wípé láti yanjú gbogbo àwọn kùdìẹ̀kudiẹ inú ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tó ti wà ńlẹ̀ o ní gbogbo àwọn ẹ̀ka ẹ̀ka lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé láti tún ṣe àtúnyẹ̀wò àwọn ìwé tí wọ́n ti kọ àti àwọn tí wọ́n ti sọ̀rọ̀, tí wọ́n ti mú, tí wọ́n ti yàn lórí ọ̀rọ̀ àwọn ìgbìmọ̀ yìí. Nígbà tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún tó ń sọ̀rọ̀ wájú wọn ni láti tún yanjú àwọn aáwọ̀ tó ti wà nínú ẹgbẹ́ òṣèlú PDP láti ìgbà tó ti di ìbò gbogbogbò fún ti ọdún 2023 eléyìí tó wáyé. Wọ́n ní àwọn ìdojúkọ lè tó tún lọ nínú ẹgbẹ́ òṣèlú ní ìpínlẹ̀ Rivers, àti láti yanjú gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tí ó wà ní àwọn apá orílẹ̀-èdè Nàìjíríà yìí o. Wọ́n ní àwọn awuyewuye eléyìí tó ń lọ lórí ipò akọ̀wé àgbà fún ẹgbẹ́ ọ̀hún láìpẹ́ yìí, wọ́n ní gbogbo ẹ̀ báyìí làwọn fẹ́ mú gbọ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP fún ti ìpàdé tí ó wáyé ní 30 ọjọ́ oṣù kẹfà. Ẹ wò àwọn eléyìí, wọ́n ti pè, wọ́n ti fìwé pe àwọn INEC o. Wọ́n ní ẹ̀yìn INEC, ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tún fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ọmọ ẹgbẹ́ wọn eléyìí tí wọ́n ti ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Wọ́n ní àwọn fẹ́ sọ̀rọ̀ lórí gbogbo àwọn kíní yìí o, gbogbo ẹ̀ pátápátá ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí o. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti sọ̀rọ̀ síta. Ìròyìn ọ̀hún gùn o, ṣùgbọ́n èmi ò ní lè kà á tán, kẹ́yìn náà bá lè rí nǹkan kà tẹ́ bá dénú ẹ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni màá tún ti mú ìròyìn eléyìí. Níbẹ̀ ni iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ni ẹ ti ń sọ̀rọ̀ léde o, tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé lórí ọ̀rọ̀ kan eléyìí tí ó ń jà ròdòròdò lójú òpó ayélujára wípé Aisha Yusufu ó wà lára àwọn tí ààrẹ orílẹ̀-èdè yìí fi àmì ẹ̀yẹ dá lọ́lá. Wọ́n ní kò sí ń tọ́jọ́, ìròyìn òfegè gbáà ni o, ẹ̀yìn ẹ̀kàn fetí palàbà rẹ̀. Iléeṣẹ́ ààrẹ òun náà lọ́sọ̀rọ̀ ọ̀hún. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni wọ́n mọ̀ ti bu ẹnu àtẹ́lu ìròyìn eléyìí tí ń jà rìnrìn ní gbòòrò ayé, tí àwọn kan tí wọ́n sì ń gbé kiri lórí rédíò eléyìí tí ò ní áńtẹ́nà iná. Wọ́n ti sọ ọ́, wọ́n ní ẹni ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni àti ẹni tí ó máa ń sọ̀rọ̀ nípa ìṣèjọba orílẹ̀-èdè yìí, Aisha Yusuf náà ní ẹgbẹ́ròyìn wípé ó kọ rẹ̀ ó wà lára àwọn tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fi àmì ẹ̀yẹ eléyìí tó gàgàrà lórílẹ̀-èdè yìí tí wọ́n fi dá lọ́lá. Nígbà tí ìròyìn ọ̀hún tó kọ́kọ́ lu kọ́sọ́ síta, òun náà ni ẹ jí wọn di mímọ̀ wípé àwọn 192 òun náà ni ẹ sọ pé ó kọ wọ́n wà níbẹ̀. Lélẹ́yìn náà sì ni ó ti wá ń jà ròdòròdò tí àwọn kan tí ẹ sì ń sọ wípé ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó wá jáde láti ẹnu iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà lọ̀rọ̀ mọ̀ ti jáde tí àṣẹ sì hàn mú wípé ẹ wo gbogbo àwọn nǹkan tẹ́ ń gbọ́ yìí, irọ́ burúkú burúkú náà ni o, nítorí pé àwọn 76 péré òun náà ni, 66 only, òun náà ni àwọn tí wọ́n fi àmì ẹ̀yẹ dá lọ́lá láti ọwọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ní ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2025 tá a wà nínú rẹ̀ yìí. Nígbà tí ó wá ń fèsì ìyẹn sí ọ̀rọ̀ eléyìí tí ó jáde, ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì ìyẹn sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ ròyìn àti ìfiléde, ìyẹn Tèmítọ́pẹ́ Àjàyí. Àjàyí ló ní lóòótọ́ ó tọ́pẹ́ fún àwọn tí wọ́n gba àmì ẹ̀yẹ, ṣùgbọ́n àwọn tí ò tí ì tọ́pẹ́ fún àwọn náà wọ́n ní sùúrù ni o. Aisha Yusufu eléyìí tí ẹ ń sọ yìí, tí ìwé ìròyìn kan tí wọ́n pe ó kọ rẹ̀ ní Leadership tó gbé jáde wípé ó kọ rẹ̀ ó wà lára àwọn tí wọ́n fún ní àmì ẹ̀yẹ, ó ní irọ́ burúkú ni tó sì jáde láti ibi tí irọ́ ti ní àlàáfíà, òun náà ní ẹ ti pa jáde. Ó nítorí pé tí ẹ bá ṣe pé irọ́ tó ní àlàáfíà dáadáa ni, èèyàn ò ní sọ pé ó kọ láì ṣe tí wọ́n ṣe ní kọ̀rọ̀ wípé ó kọ ẹnìkan Tí o so kọ rẹ̀ ń bẹ̀, òun náà wọ́n tún wá pé ó kọ rẹ̀ jáde. Ó ní ee àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n dàbí àwọn tí wọ́n fẹ́ máa da ètò ìjọba orílẹ̀-èdè yìí, tí wọ́n fẹ́ máa dàrú ni. Wọ́n ní lára àwọn tí wọ́n fún ní àmì ẹ̀yẹ tó sì jẹ́ pé wọ́n ti di olóògbé, ara wọn láti rí àwọn tí wọ́n ti jà fún ètò ìṣèjọba àwarawa orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ṣiṣẹ́ takuntakun. Lára wọn láti rí Shehu Musa Yar'Adua àti Kudirat Abiola, ọ̀jọ̀gbọ́n Humphrey Nwosu. Wọ́n ní àwọn yìí, òun náà ni àwọn tí wọ́n ti dolóògbé tí wọ́n sì fún ní àmì ẹ̀yẹ lẹ́yìn àwọn tá a wá kàkálẹ̀ yìí o. Tẹ́ ẹ bá rọ́kọ̀ ọ̀túnra ń bẹ̀, ìròyìn òféègè òun náà ni ìròyìn ọ̀hún, ìwé ìròyìn, sorry, tẹ́ ẹ bá rí ókọ Aisha Yusuf ń bẹ̀, ìròyìn òféègè òun náà ni ìròyìn ọ̀hún. Ó dúró ní o, tí ó débẹ̀ náà ká tó kà ó, tó bá ti débẹ̀ á kà ó. Kèsì ń bẹ̀.
Nítorí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́ rẹ̀ báyìí.
Máa ṣẹ́ rẹ̀ lọ, ó rèrè rẹ̀. Èmi náà, ó wù èmi náà.
Ìwọ náà ṣó sì ń rí, ó sì wá yà mí lẹ́nu.
Ó wù èmi náà kí wọ́n dákọ̀ mi tán, kí wọ́n ṣe Ọlárẹ̀wájú Alimi OBO.
Ọmọ bàbá Òṣogbo.
Wọ́n àfi MON.
Èwo ni wọ́n fẹ́ gbà bẹ́ẹ̀?
MON. Àṣejù ní GCON, MON ti tó. Ẹ wo, kó tó di pa àmọ́ tẹ̀wájú, ẹjẹ́ adé òkè lọ́hùn, afẹ́ polówó táǹtà, à ń bọ̀, ẹ kú kalẹ̀.
Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. SIP 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ ìlú Òkè-Ò wọ́n ń fi àsìkò yìí kéde sí etí gbogbo ènìyàn wípé ìpàdé pàtàkì tó ṣe kókó yóò wáyé lórí àpérò fásitì ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ èyí tí ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ fi ìdí rẹ̀ kalẹ̀ sí ìlú Òkè-Ò. Ìpàdé náà ṣe pàtàkì púpọ̀ o lórí ọ̀rọ̀ Federal University of Agriculture and Technology. Ẹni tó gbọ́ kó wí fún ẹni tí kò gbọ́ wípé ìpàdé àpérò tó ṣe kókó tó sì ṣe pàtàkì yóò wáyé lórí fásitì ìlú Òkè-Ò kó tó di pé fásitì ọ̀hún yóò bẹ̀rẹ̀ iṣẹ́. Ìpàdé náà ni yóò wáyé ní ọjọ́ Tuesday, ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2025, 17/6/2025, nínú Town Hall ìlú Òkè-Ò ní déédéé aago 10 òwúrọ̀. Gbogbo ènìyàn la pè, ẹ má ṣàláì wá o. Lábẹ́ ààrẹ ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ ìlú Òkè-Ò, Dókítà Sàláwù Kàsálí Alárápé, akọ̀wé ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ ìlú Òkè-Ò, Ọ̀gbẹ́ni Awójọbí Michael Adékúnlé. Òkè-Ò kò ní bàjẹ́, àmì àṣẹ Èdùmàrè, a ó máa retí yín o. Lèkélèké gbàràdá aláṣọ funfun, SIP 89.1 FM, rédíò tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòòwò, ọba gbogbo wọn.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ajímúnà ròyìn ó sì ń tẹ̀ sí ọwọ́ wájú bí ó ṣe ẹ̀já máa tẹ̀ wájú.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ẹ má jẹ́ kí ìyapa kó dé bá ẹ̀sìn wa o, ẹ jẹ́ kí ẹ̀sìn wà ní ìṣọ̀kan. Amòfin kan ni ó mà sọ bẹ́ẹ̀ o. Alága tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin lórí àwọn ìgbìmọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn tó ń ṣe bí a ṣe ṣe àwọn ohun tó bá ní ṣe pẹ̀lú ètò gbogbo àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé, Gbóyèga Isiaka, lọ́jọ́ Àbámẹ́ta ló mà ti sọ̀rọ̀ yìí, tó sì ní gbogbo ẹ̀sìn báyìí ló ní ipa eléyìí tí wọ́n ń kó níbi ìdàgbàsókè ilẹ̀ wa àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé lápapọ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ wípé àwọn ènìyàn á gbọ́dọ̀ fún ẹ̀sìn láyè láti dá ìyapa kalẹ̀ o, ó ní yábla ká fún un ní okun eléyìí tí ó gbé orílẹ̀-èdè Nàìjíríà ró. Isiaka tí ó jẹ́ amòfin tí í ṣe aṣojú fún Yewa North àti Ìmẹ̀kọ Àfọ̀n ti ní ìjọba fún ti ẹkùn ìjọba àpapọ̀ ló sọ̀rọ̀ yìí léde.
Lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe wíwé láwàní fún un gẹ́gẹ́ bí Sẹ́ríkì Àdínì ti ilẹ̀ Yewa Land, ti Yewa Muslim Community, ẹni tí à ń sọ̀rọ̀ ń pa yìí yún Sẹ́ríkì ọ̀hún Isiaka ni ó sọ̀rọ̀. Ó ní a gbọ́dọ̀ tẹ̀ ẹ́ wájú o láti máa porere ìṣọ̀kan láàrin àwọn ẹlẹ́sìn wa. Ó ní a gbọ́dọ̀ wà níṣọ̀kan ká sì rí i pé ìṣọ̀kan yìí ó mú ìdàgbàsókè bá ilẹ̀ wa o. Nígbà tó tẹ̀ ẹ́ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ já sọ òdodo ọ̀rọ̀ o, ìṣọ̀kan á máa mú ìlọsíwájú bá orílẹ̀-èdè o. Tí a bá wà ní ìṣọ̀kan, á rí i pé orílẹ̀-èdè Nàìjíríà yóò lọ wájú ju bó ti wà lọ. Ó ní èyí yòówù ẹ̀sìn tó o bá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ààyò rẹ ni ohun tó fẹ́ ló mú gbọ́ o. Ó ní eléyìí ò gbọ́dọ̀ dá gbòǹgbò wàhálà sílẹ̀ torí wípé ìwọ ló lẹ̀sìn rẹ̀, ìwọ ló ń ṣe o. Ní àsìkò tí ó ń sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti wé láwàní fún tán o, tí wọ́n ṣe ayẹyẹ yìí eléyìí tó wáyé ní Ìmẹ̀kọ Àfọ́n, Isiaka ló bá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó ṣe àsọmọgbé àwọn kinní ọ̀hún fún o, gẹ́gẹ́ bí àwọn àsọmọgbé àwọn imam àti àwọn àfáà ní ilẹ̀ Yewa. Ó ní gẹ́gẹ́ bí wọ́n ṣe ka òun yẹ o fún ẹni tí ó ṣe é dá lọ́lá fúnrú nǹkan yìí. Bẹ́ẹ̀ ni ó ní oyè tí wọ́n fóun yìí, ó ní oyè ọlá nínú ẹ̀mí ni eléyìí tí ó sì tún sọ àwọn ipa rere níbi ìtàn ìgbésí ayé òun o. Amòfin yìí nígbà tó fọwọ́ sọ̀yà, ó ní òun ó jẹ́ àpẹẹrẹ rere nínú ìgbàgbọ́ láti dáàbò bo àwọn nǹkan tí í ṣe òtítọ́ àti láti gbárùkù ti òtítọ́ nínú ẹ̀sìn Ìsìláàmù. Bẹ́ẹ̀ ni bàbá fi kún o, ó ní ìgbàgbọ́ ṣe pàtàkì láti ṣe Ọlọ́run ọba o. Ó ní láìsí ìgbàgbọ́ kò sí ohun tí a lè ṣe. Níbẹ̀ ló ti ń sọ, ó ní ẹ̀yin ìmáàmù, ẹ jẹ́ àmọ́ tọ̀nà rere tá à ń gbà yìí lọ, ẹ jẹ́ á dúró nínú òtítọ́, ìdájọ́ àyè àti àwọn àṣehàn ní ẹ jẹ́ àmọ́ ṣe o. Ó ní ọ̀nà òtítọ́ ta ti wà yìí àti mọ̀ ọ́nà, ẹ má jẹ́ á padà sẹ́yìn gbé, ẹ má jẹ́ kí ẹ̀sìn kó dá ìyapa sílẹ̀ o, ẹ jẹ́ kí ẹ̀sìn kó tún mú ìṣọ̀kan bá orílẹ̀-èdè Nàìjíríà. Òun ní ìwé ìròyìn ọ̀hún sọ òbẹ́lẹ̀ ń já náà nítorí ọ̀pọ̀ òun wọ́n kọ́ bẹ́ẹ̀ náà mọ́ bá yín kà bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà lèmi sì fi kalẹ̀ sí o. Níbẹ̀ ni ẹni tí ó ti jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, òun náà ló ti ń sọ̀rọ̀ tó sì ń sọ̀rọ̀ léde wípé ẹ wò ó, ẹ jẹ́ ká máa ra tó jẹ́ torílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ jẹ́ ká máa bára wa nájà. Peter Obi òun náà ló sọ̀rọ̀ yìí tó sì sọ léde. Ẹni tí ó ti fi ìgbà kan rí jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party ìyẹn lórílẹ̀‐èdè yìí sí ipò ààrẹ lọ́dún 2023, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ jáde. Peter Obi òun náà ló mọ̀ ti pe àwọn olórí àtẹlẹmù lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti gbogbo wa wípé iṣẹ́ tọ̀dọ̀ tiwa ló yẹ ká mọ̀ bára wa ná, ọjà wa ló yẹ ká mọ̀ bára wa rà. Peter Obi òun náà ló ń sọ̀rọ̀ lójú òpó ayélujára rẹ̀. Peter Obi tó ń sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ó balẹ̀ bàgẹ́ sí orílẹ̀-èdè United Kingdom látàrí bí ó ṣe wọ ọkọ̀ ayárafẹ́fẹ́ bàálù ní ìyẹn Air Peace láti ìpínlẹ̀ Èkó lọ sí orílẹ̀-èdè United Kingdom. Bàgẹ́ ìyẹn tí Peter Obi tó balẹ̀ báyìí, òun náà ló máa ń sọ̀rọ̀ tó sì ń fi léde tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé inú òun dùn ó wípé ọ̀pọ̀lọpọ̀ ọgbà òun náà ni òun ti máa ń rìnrìn àjò. Ó ní ṣùgbọ́n àti Air Peace eléyìí tí òun bá lọ yìí tó jẹ́ ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ìrọ̀rùn ló bá dé o eléyìí tí òun fi wọ ọkọ̀ bàálù ọ̀hún. Ó jẹ́ ó di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ wọn wọ́n ń ṣiṣẹ́ takuntakun tó sì jẹ́ pé iṣẹ́ ọmọlúàbí òun náà ni wọ́n ṣe. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra ìyẹn Peter Obi olówó sọ̀rọ̀ jáde tó sì ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wo tí ìtura bá ń ta nǹkan ẹ bá nájà, ẹ má jẹ́ ó jẹ́ pé n tí ó ń tà yìí ẹ ní bá rẹ̀ ẹ mọ̀ sọ pé tilẹ̀ òkèrè òun náà lẹ́fẹ́ tẹ́mi náà bá tajà álẹ̀ ẹ bá nájà mi, ọjà mi tí n bá ń tà ẹ bá nà kó mọ́dà wípé àjẹ́ pé mò ń ṣe jíngú ọ̀fẹ́ fún ọ. Wọ́n ní ẹja mọ́ bára wa nájà.
Ọ sọ ọjà tí ń tà náà.
Ó máa ń ta àwọn nǹkan kan báyìí, ṣé ń polówó fún ọ ni?
Ṣebí mákẹ́tọ̀ wà mọ́.
Mákẹ́tọ̀ ó mú mi o, ẹbí wọ́n ní ìwọ náà lẹ́wọ̀dà fún. Ẹ wo, wọ́n ní tó ń kálukú bá ti ń tà ká mọ̀ bára wa náà lórílẹ̀‐èdè Nàìjíríà wa náà la lè fara wa lọ́wọ́ sókè. Peter Obi náà ló sọ̀rọ̀ ohun ìròyìn ọ̀hún kò sì jù bá ń lọ. Ìtura ti fẹ́ kó sọ bọ́ mi lọ Ní polówó fún ní sàǹtà nǹkan ìyá bá fẹ́ mọ tí ń ta ẹ pé ẹ pé nọ́mbà ẹ, mo lè bọ́ mo lè ṣèyún fún ọlọ́fẹ̀ẹ́ ń pe nọ́mbà rẹ ta.
Dákùsí ara rẹ o. Yéè, nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí Àtíkù tó ti bu ẹnu àtẹ́lu bọ́n ṣe ń pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ Benue bí à ń pa ẹran o, tó sì béèrè pé ó yá, ẹ dá sí i ní kíákíá, ẹ̀yin ìjọba. Ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Àtíkù Abubakar, ló mà ti sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀dùn ọkàn rẹ̀ lórí àwọn tó tó bí 100 tí wọ́n mà tún jẹ́ Ọlọ́run pè ní ìpínlẹ̀ Benue. Ó sì ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí ohun tó nílò kí ìjọba kan dá sí ní wàràǹṣeṣà. Nínú àtẹ̀jáde kan tí ó fi léde lọ́jọ́ Àbámẹ́ta, Àtíkù ló mà bẹnu àtẹ́lu pípa tó ń pa àwọn èèyàn eléyìí tó tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí ní àwọn ìlú kéréje kéréje ní ìpínlẹ̀ Benue. Ó ní ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀, ẹ dákun o, ẹ mọ̀jọ́ mọ̀ pa àwọn èèyàn tán ní ìpínlẹ̀ Benue, ẹ bá wa dá sí i. Nígbà tí Àtíkù ń sọ̀rọ̀, Àtíkù ó sọ̀rọ̀ pẹ̀lú bí kinní ọ̀hún ṣe ba lẹ́jà fù ú. Ó ní àwọn tó tó 100 ni wọ́n mà jẹ́ Ọlọ́run pè látàrí ìkọlù eléyìí tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ lọ ṣe sí àwọn agbègbè náà ní ìpínlẹ̀ Benue. Ó ní eléyìí ó sì ti di ohun tó di yánpọnyánrin, tó ti di ohun tó di tọ́rọ́ fọ́nkálẹ̀ káàkiri. Ó ní àìsí ètò ààbò báyìí ó mà ti di ohun tí àwọn ará báyìí ń kojú. Nígbà tí ẹni tó ti gbà kan jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí tí ó mọ̀ sọ̀rọ̀, tó tún jẹ́ olùdíje sípò ààrẹ fún ti ètò ìdìbò ọdún 2023, tóun ní ó mọ̀ sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ṣe rí àwọn eléyìí, ó tiẹ̀ wá dàbí pé wọ́n kanlẹ̀ tí ẹ̀ wá mọ̀ọ́mọ̀ kojú àwọn tó wà lápá abẹ́ òun ni. Ṣé rí ètò ìbò yìí, ó wá ń di ohun tó ń burú sí lójoojúmọ́ ni o. Ó ní ẹ̀mí àwọn èèyàn kò tiẹ̀ wá jọ wọ́n lójúmọ́. Wọ́n wá ti ń rọ gbogbo àwọn ìjọba àwọn tó lẹ́nu, àwọn alẹ́nu lọ́rọ̀. Wọ́n ní ẹ dákun, ẹ bá wa yọjú ọ̀rọ̀ yìí kí wọ́n má bàa máa fi ẹ̀mí àwọn ènìyàn kọ́ má bàa máa fi wéwu ní apá abẹ́hùn. Ó ní ààbọ̀ ọ̀rọ̀ rèé, ó tó fọmọlúàbí. Ṣebí ẹ̀yin náà rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ń bẹ̀? Àwọn ọmọ òrukàn ń bẹ, àwọn opó ń bẹ ń bẹ, àwọn míì tẹ̀ ti di aláìnílé lórí. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan ti ṣẹlẹ̀ sí lára àkọlù tí wọ́n ń ṣe sápá abẹ́hùn. Ó ní ẹ máa ránṣẹ́ àdúrà yín sí wọn o, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kẹsì máa ránṣẹ́ ìbánikẹ́dùn yín sáwọn mọ̀lẹ́bí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ sí o àti àwọn agbègbè náà. Bẹ́ẹ̀ ló rọ gbogbo àwọn aláṣẹ, ó ní ẹ dákun, ẹ tètè gbé ìgbésẹ̀ kíákíá, ìgbésẹ̀ wàràǹṣeṣà lórí ọ̀rọ̀ yìí, kẹsì ṣiṣẹ́ ìwádìí tó lọ́rìn, ìwádìí tó lọ́rìn lórí àwọn tó ń ṣiṣẹ́ bíi ní àwọn apá abẹ́hùn tó ń ṣe ìkọlù yìí. Ó ní kẹ́ ẹ mú wọn jáde, ẹ fojú wọn hàn, àwọn olè, àwọn kọlọ̀rọ̀ sí ọ̀hún, ẹ fojú wọn hàn kí ìdájọ́ tó sì lọ́rìn kó jáde lórí ọ̀rọ̀ wọn o. Àtíkù ló sọ̀rọ̀ yìí tó sì rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìjọba àti àwọn alẹ́nulọ́rọ̀ tó lè ṣe tó lè sa ipá sí ọ̀rọ̀ àìsétò ààbò tó ń jà ròyìn ní ìpínlẹ̀ Benue yìí. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsìrí ẹ̀ níbẹ̀, òun sùn ní òbí o.
Ẹ ní Ọlọ́run wẹ̀ nírú àkókò ikọ̀ Ọlọ́run mẹ́jà rí láàárọ̀ kùtùkùtù lórí àjímúná. Ẹ wò ó, ìròyìn eléyìí òun náà lọ jáde o, tó sì dàbí ọ̀rọ̀ òkú ọ̀rọ̀ búkúbúkú, òun náà lọ jáde láti ẹnu ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ìyẹn sí Àtíkù, ìyẹn sí Reno Omokri, látàrí bí ó ṣe ṣe ìkọlù ọ̀rọ̀ ìyẹn sí Peter Obi, ẹni tí ó jẹ́ olùgbaninímọ̀ràn pàtàkì ìyẹn fún ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar. Òun náà ni ó mọ̀ ti sọ̀rọ̀ léde tó sì jẹ́ ó di mímọ̀ wípé Reno Omokri òun tiẹ̀ fẹ́ mọ ìdí rẹ̀ gan tó fi jẹ́ pé gbogbo ògbà kèé fẹ́ rí igá Peter Obi láàtàn, kí ló fà á tí fi ń ṣe bẹ́ẹ̀ gan, òun fẹ́ mọ̀ o. Ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì àti olùgbanímọ̀ràn ìyẹn lórí ọ̀rọ̀ ìfiléde ìyẹn fún Àtíkù, Paul Ibe. Paul Ibe náà ló fi jáde sójú òpó ayélujára X rẹ̀ ìyẹn lánàá òde yìí. Níbẹ̀ náà ló ti ń bi Omokri wípé dákun o, o gbúdọ̀ wí tẹnu ẹ̀ lórí wàhálà àti ọ̀rọ̀ búkúbúkú tí máa ń jáde lẹ́nu rẹ̀ ìyẹn sí Peter Obi. Nínú ọ̀rọ̀ eléyìí tí Ibe tó náà fi sí ojú òpó ayélujára, òun náà ló ti jẹ́ ó di mímọ̀ wípé ní ọjọ́ Ẹtì eléyìí tó kọjá yìí, òun náà ni Peter Obi, òun náà ni ó ti ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ búkúbúkú tí ń sọ tako Reno Omokri. Ó ti sọ̀rọ̀ búkúbúkú yẹn tako Peter Obi látàrí wípé kíni, ó ní ẹ̀ṣẹ̀ Peter Obi ò ju pé ó fi èrò rẹ̀ hàn Láti jẹ ààrẹ orílẹ̀-èdè yìí. Ó fèrò rẹ̀ hàn náà lọ o. Lára àwọn ntí ibè tó fi sójú òpó ayélujára náà ló ti ń béèrè lọ́wọ́ Reno Omokri wípé, dákun o, ǹjẹ́ ìwọ wo pé bóyá èèyàn kan tó ní àpọ́nlé la ó níwọ̀ yìí báyìí, bí èsì ẹni tó jẹ́ pé ẹ̀rù ara rẹ̀ gan mọ́ bá, nítorí pé òun gangan mọ̀ pé aláṣìṣe òun náà ni òun, tí àṣìṣe sì ń tẹ̀lé káàkiri. Ó ní ìjọmọlúàbí kò sí, àìpé èèyàn tó wá mọ nǹkan kan tó kàn wà fún ọ náà ni pé kéèyàn ó sọ fònẹ́ kó jẹ́ pé fèrèfèrèfèrè ní tó mọ̀ sọnù nínú fònẹ́ rẹ̀ gan tó wá ní kò sí ojútùú ìyẹn nínú gbogbo àwọn nǹkan eléyìí tí o máa ń sọ. Ó ní lẹ́yìn ìgbà yìí, òun náà ló máa ń sọ wípé ẹni tó jẹ́ ọ̀gá tèmi ìyẹn Àtíkù kódà ń dákun o, sátìkù ọ̀dà sí ọ ni. Nígbà tí ibè tí ó wàá ṣe, ó mú fọ́nrán ibi tí Reno Omokri tóun àtàtìkù tí wọ́n ti jọ ń dọ̀wẹ́kẹ̀, tí wọ́n ti jọ ń sọ̀rọ̀. Ó ní ìwọ tó o máa ń sọ wípé ìwé kọlu ọ̀rẹ́ rẹ kankan tí èyí bá ṣe pé wọ́n bá kọ́kọ́ kọlù ọ́, dákun o, ẹsẹ̀ wo gan-an ló lè tò mọ́ Peter Obi lẹ́sẹ̀ wípé ó ṣe ọ́ ju kó jáde lórílẹ̀‐èdè Nàìjíríà wípé òun fẹ́ jẹ ààrẹ? Reno Omokri, lọ wábi jókòó sí, bí ìgbà tó jẹ́ pé ó fẹ́ máa ṣì àwọn ìgboro, ó fẹ́ máa ṣì án lọ́nà náà ni. Ìròyìn ọ̀hún pọ̀, ọ̀rọ̀ ọ̀hún pọ̀, ṣùgbọ́n kí n tèmi tẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tàárọ̀ yìí.
Ó yà mí lẹ́nu ń gbò múra sí i.
Èyí náà ni mo máa ń pera mi wálé ni pé torí màmá wò pé ṣé mo wà ń bẹ̀ ni.
Kò yé mi. Gbọ́ ìwọ náà kọ́ ara pé akọ́ṣẹ́mọṣẹ́.
Ara ajé ló ń ta mí, ara ìtẹ̀yìn bá fowó ṣe.
Bẹ́ẹ̀ ni, ò ní fẹ́ kọ́ bàjẹ́.
Ẹ ṣe gẹ̀ẹ́tì.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Wọ́n fowó kọ́ sínú ìwé ìròyìn.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Èmi náà sì gbúdọ̀ bá wọn fẹ́ jẹ ká.
Pẹ̀lẹ́.
Ọlọ́wọ́ ó di fẹ́mi ń bò mí.
Ẹ̀bẹ̀ à ń tí ń di fún ọ ìlà lọ gẹ̀ wáyé.
Ẹ sáwọn náà fún mi lówó fìlà ni.
Wọ́n lè mọ̀ fọ́ lówó fìlà.
Ẹ kí á ló ṣẹlẹ̀?
Torí pọ́lọ́hún tí ń di fún ọ ni.
Ọlọ́run di jù báyìí lọ.
Náà ni ọ̀gẹ́ ó ti hàn láti bí fìlà ni ó tún wọ funfun lónìí ọjọ́ bàbá.
Funfun wọn ní tòótọ́. Bó karòyìn wọ́n ní mi la.
Ẹ wo Ọ̀ṣínbàjò ni ló máa ń sọ fún ọ bí o àti gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, wọ́n ní ẹ lọ́wọ́ nínú òṣèlú kí a bá lè tún gbogbo àwọn kùdìẹ̀kudiẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe nítorí ọjọ́ iwájú.
Naam. Ó dáa.
Ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ àná yìí ni o, ìyún ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ni ó mà ti ké sí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti gbogbo ẹ̀yin ọ̀dọ́ wẹ́ńjẹ́ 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 o. Ó ní ẹ lọ́wọ́ nínú òṣèlú kẹ́sì di àwọn pagídímú ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí aládarí láti lè ní agbègbè eléyìí tí ò ní àyípadà ọlọ́jọ́ pípẹ́ o. Ọ̀ṣínbàjò ló sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Àbámẹ́ta lásìkò tó ń sọ àwọn kọ́kọ́rọ́ gbòógì níbi ayẹyẹ tí wọ́n pè ní Second Annual Daniel Taiwo Odùkọ̀yà Memorial Lecture, yún ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tí ẹlẹ́ẹ̀kejì eléyìí tí ó máa ń wáyé ní ìrántí Daniel Taiwo Odùkọ̀yà, eléyìí tó wáyé ní Fountain of Life Church ní ìlú Èkó. Ètò náà pẹ̀lú àkòrí wípé dídá níní ìbáṣepọ̀ pẹ̀lú ìjọ àti ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní eléyìí ní í ṣe pẹ̀lú àwọn olórí ẹlẹ́sìn, àwọn adarí ìlú, àwọn amòfin, àwọn ọ̀dọ́. Ó ní eléyìí yóò fi àyè sílẹ̀ láti lo ààyè yín fún ìgbàgbọ́ àti ìṣèjọba o. Nígbà tó ń sọ̀rọ̀ rẹ̀, Ọ̀ṣínbàjò ló bá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ lórí àwọn àdàlúdàpọ̀ tó ń lọ nínú agbọn òṣèlú báyìí. Ó ní ṣé mọ̀ látàrí bí wọ́n ṣe ń ba àwọn èèyàn lórúkọ jẹ́, ó ní òṣèlú òrèbì kan, òṣèlú sì wà lójú àárín ìkànnì. Ó ní ẹ̀yin náà ẹ wáyè láti dé ibi gíga àwọn ò láti di ipò aládarí mú àti láti lóko lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó ní ṣé rí lóòótọ́ lóòótọ́ àwọn èèyàn á máa bẹnu àtẹ́lu òṣèlú o, wọ́n á máa bẹnu àtẹ́lu òṣèlú lọ́pọ̀lọpọ̀. Ó ní ṣùgbọ́n kò ń ṣe orílẹ̀‐èdè Nàìjíríà yìí nìkan ni, káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lòṣèlú mọ̀ tí wọ́n sì bẹnu ẹnu àtẹ́lu òṣèlú. Ó ní ṣùgbọ́n òtítọ́ ọbẹ̀ ni wípé kò sí bẹ́ẹ̀ ṣe bẹnu àtẹ́lu òṣèlú ọ̀hún náà tó, àwọn kan náà ni wọ́n mà tún gùn lé òṣèlú ọ̀hún, àwọn kan náà ni wọ́n tún máa tukọ̀ orílẹ̀-èdè yìí. Ó ní bẹ́ẹ̀ bá wá wò ó pé ẹ̀yin ò fẹ́ lọ́wọ́ ní òṣèlú o, òṣèlú ọ̀dà o, òṣèlú òṣè o, ẹ wò ẹ túnú jàre, òṣèlú gan-an ni ẹ já ráwọ́lé. Ẹ̀yin ọ̀dọ́ ẹ wá àwọn àyè tó ṣòfò lókè, ẹ̀yin náà ẹ rápálá wọlé kábàá lè tún àwọn àwòrán orílẹ̀-èdè Nàìjíríà kábàá lè tún ṣe. Ẹ lọ́wọ́.
Nínú òṣèlú, ẹ darapọ̀ mọ́ṣèlú, ẹ lo ipò, ẹ lo àwọn ọgbọ́n tí Ọlọ́run fún yín, ẹ lò ó nínú òṣèlú. Ọ̀ṣínbàjò ló wá tẹnumọ́ wípé ẹ rí, òṣèlú nílò ọgbọ́n, kéèyàn lu ọgbọ́n orí rẹ̀, kéèyàn gbáradì àti kí èèyàn mọ bí a ṣe ń kóni mọ́ra láwùjọ. Ó ní òṣèlú ó yẹ ẹ̀yin ọmọ, ẹ̀yin ọ̀dọ́ wẹ́ńjẹ́wẹ́ńjẹ́ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà tí ẹ̀ ń wá àwọn àyè sí àwọn iléeṣẹ́ lókè lókè. Ó ní ẹ jáde, ẹ dúpò, ẹ jáde síbi òṣèlú, ẹ darapọ̀ mọ́ṣèlú, ẹ̀yin náà ẹ mọ òye, ẹ ní òye bí a ṣe ń ṣe ìjọba o. Ó wá rọ àwọn òṣèlú, ó ní ẹ kàwé o, kẹsì mọ bí a ṣe ń fi òye gbé àwọn iṣẹ́. Ẹ kàwé, ẹ kà nípa ìtàn, ẹ mọ̀ nípa àwọn ètò ìlera, ẹ wádìí nípa àwọn ètò ẹ̀kọ́, ẹ mọ̀ nípa àwọn ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè, bí a ṣe ń ṣe àwọn ètò ọrọ̀ ajé. Ó ní pàápàá jùlọ ní ilẹ̀ aláwọ̀ dúdú wa yìí, ẹ mọ àwọn nǹkan tó dé, ẹ ṣe ìwádìí yín, ẹ kàwé dáadáa. Ó ní eléyìí ò tó láti jáde o. Ó ní ṣùgbọ́n ó jẹ́ àwọn nǹkan tí ó máa rùyàn sókè fún àti gbáradì. Ó ní láì jẹ́ pé ẹ bá gbáradì, kò lè so èso gidi kan o. Ó ní ṣùgbọ́n bí ẹ̀yin náà bá ti ní àfojúsùn, tẹ̀sí wà lákọ bí ìbọn, ó ní tẹ wá gbáradì, ó ní ẹ máa rí i pé àwọn èso tí ó máa so yìí, àwọn èso tó gbámúṣé ni o ni yóò mọ̀ ẹ̀yin ọ̀dọ́ wọn ni o ó bí o, ó ní o wọ́n ní ẹ lọ́wọ́ nínú òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà kí orílẹ̀-èdè Nàìjíríà kó bá lè lọ́yìn, kó bá lè ládùn ju bó ti wà tẹ́lẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard, kẹlọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìyìn tí sọ̀rọ̀ etí nù.
Ẹ mọ́ sọ̀rọ̀ etí nù.
Ìyìn tí sọ̀rọ̀ etí Ìyìn tí sọ̀rọ̀ etí nù, kò sí tí ò lè ṣẹlẹ̀.
Mọ́ sọ̀rọ̀ etí nù.
There is nothing. Kì í ṣèmi lẹ́rọ sọ̀rọ̀sọ̀rọ̀ àkọ́kọ́.
Ẹ nà.
Ọ̀gá wa ìlú mọ̀ká sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n wà ní State House of Assembly now, wọ́n sì ń ṣe program lórí rédíò.
Bẹ́ẹ̀.
Ìyìn tí sọ̀rọ̀ etí. Did I sọ̀rọ̀ etí nù?
Mọ́ sọ̀rọ̀ etí nù.
No.
You are not sọ̀rọ̀ etí nù.
I'm still keeping my ìrètí.
Yeah, keep it.
But ìrètí have died since 2002.
Oh.
Yeah. Don't you know?
Kí ló ṣẹlẹ̀ ní 2002 yàrá?
Ìrètí, you don't know ìrètí?
Hey, sorry.
Yeah.
Ó mọ̀ ṣe o. Ó mọ̀ ṣe o.
Now I'm still keeping my ìrètí.
Ó mọ̀ ṣe o.
I'm still keeping my own alive.
Eh, no, you can keep your own inside your car.
I will try my best.
Sorry.
Thank you. Àbí a sọ àjùmọ̀nà èdè èbó ni?
Wọ́n tó o bá sọ ara rẹ.
Èbó ń dá mi láàmú.
Ah, ó yá, fi kà á, ó tiẹ̀ jọ́ lójú díẹ̀.
Ìyìn lè fi kà ní ń lo Yorùbá mi jẹ́jẹ́ mi. Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni wọ́n ní àwọn òṣìṣẹ́ ìjọba eléyìí tí ó wà ní ìpínlẹ̀ Kogi, òun náà ni wọ́n ti jó di mímọ̀ wípé à ń ti buwọ́lu ààrẹ Bọ́lá Tinubu òdòdó fún ẹlẹ́ẹ̀kejì ìṣèjọba ní orílẹ̀-èdè àti ìpínlẹ̀. Nígbà tí àwọn tí wọ́n jẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Kogi náà ni wọ́n ti sọ̀rọ̀ léde, tí wọ́n ti jó di mímọ̀ wípé wọ́n ti buwọ́lu báyìí, tó sì jẹ́ pé àtìlẹ́yìn àwọn o kò ṣe é lẹ́yìn káwọn ó ṣe fún ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu àti gómìnà Ahmed Usman Òdòdó, òun náà ni àwọn ṣe àtìlẹ́yìn àwọn fún o. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ìyẹn fún àwọn oníwèé ìròyìn ní ìlú Lọ́kọjà, Ọ̀nàrẹ́bù Bọ̀dé Adéyẹmí tó jẹ́ alága fún àwọn tí ìjọba ìpínlẹ̀ náà tí wọ́n gbà síṣẹ́, òun náà ló sọ̀rọ̀. Oúnjẹ ó di mímọ̀ wípé ìgbésẹ̀ eléyìí òun náà ni àwọn gbé o láti jẹ́ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè mọ̀ pé àwọn wà lẹ́yìn àwọn àti gómìnà, kí wọ́n lè mọ̀ ìṣèjọba tó wà lóde yìí. Ìbẹ́yìn náà rí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, ètò ọrọ̀ ajé ẹ̀rí bó ṣe rí, ètò ààbò ẹ̀rí bó ṣe rí, ìdàgbàsókè ètò ẹ̀kọ́, ètò ìlera. Wọ́n ní eléyìí láti máa jẹ́ kí ó tẹ̀ sí ọwọ́ iwájú láàrin ọdún 2 péré. Ó ní ṣùgbọ́n tá a bá ṣe àtìlẹ́yìn ìyẹn fún ìṣèjọba Bọ́lá Tinubu, ó ní yóò tún gàgà àrájù báyìí lọ. Bẹ́ẹ̀ sì ni gómìnà Òdòdó, òun náà ni àwọn tún ti kéde wípé àtìlẹ́yìn eléyìí tó gbọ̀ngbọ́n òun náà ni àwọn ó ṣe fún mọ̀mọ́ mọ́ ń bébà òní. Táyìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ̀ mú wé ìròyìn Nigerian Tribune kẹ́ ẹ̀ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà, níbi tí iléeṣẹ́ tó ń rí sí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀gbìn àti ààbò oúnjẹ yìí, the Federal Ministry of Agriculture and Food Security, ni wọ́n mà ti sọ̀rọ̀ síta lọ́jọ́ Àbámẹ́ta. Wọ́n ní ètò àdúrà tàti píyàmọ̀ yìí, òun ní láti dáwọ́ ikú ọ̀wọ̀ọ̀wọ́ dúró láàrin iléeṣẹ́ ọ̀hún. Wọ́n ní kò ń ṣe láti fi sọ̀rọ̀ lórí ètò ọ̀gbìn o. Iléeṣẹ́ tó ń rí sí ètò ọ̀gbìn ló fọ̀rọ̀ yìí léde. Àwọn iléeṣẹ́ tó ń rí sí ètò ọ̀gbìn yìí, the Federal Ministry of Agriculture and Food Security, ni wọ́n mà ti sọ̀rọ̀ lọ́jọ́ Àbámẹ́ta. Wọ́n ní ìwé tí wọ́n fi ṣọwọ́ síta o láti ọwọ́ àwọn ẹ̀ka tó ń rí sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ tó wà ní abẹ́ iléeṣẹ́ yìí, wọ́n ní àwọn ni wọ́n máa fọ̀rọ̀ léde. Wọ́n ní iṣẹ́ rí ọ̀rọ̀ tí wọ́n sì sọ jáde yìí.
Òun ló ní í ṣe pẹ̀lú àdúrà o láti dáwọ́ ikú ọ̀wọ̀ọ̀wọ́ dúró láàrin iléeṣẹ́ yìí, láàrin gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí, gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí wọ́n buwọ́lù látọwọ́ igbákejì adarí àgbà fún iléeṣẹ́ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìròyìn yún Èsì Ajá Nkemevuna ni ó sọ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí kí ló rẹ́rìn sí
Ìsọlẹ̀ à mo ní o tayín ni.
Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn fún iléeṣẹ́ tí à ń sọ̀rọ̀ nípa èyí eléyìí tán ti pe àmọ́ fún ọjọ́ 14 oṣù tí a wà yìí ní ọdún 2025. Wọ́n ní ṣẹ́rí ètò àdúrà yìí, òun ní láti gbàdúrà fún gbogbo òṣìṣẹ́ ní iléeṣẹ́ ọ̀hún kí Ọlọ́run kó dáwọ́ ikú dúró ní iléeṣẹ́ ọ̀hún àti ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ àdúrà tí wọ́n fi léde yìí, ìṣe làwọn kan mà ti ń gbé kiri tí wọ́n sì ti ń sọ̀rọ̀ lórí ẹ̀ wípé ẹ wò ó, ẹ a fẹ́ fi ṣe kinní kan ni o, a fẹ́ fi ṣe kinní kan ni o, wọ́n fẹ́ fi bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ààbò oúnjẹ ni o, lórí ètò ọ̀gbìn ni o. Wọ́n ní rárá o, rárá o, eléyìí ò ṣe fún ààbò oúnjẹ o, eléyìí òun ni láti dáàbò bo ara wa, láti fi ọ̀nà wa lé Olúwa lọ́wọ́ kí Olúwa kó bá wa dáwọ́ ikú ọ̀wọ́ọ̀wọ́ eléyìí tó máa ń rìn kíní iléeṣẹ́ ọ̀hún dúró ni. Wọ́n ní eléyìí ni wọ́n mà ti pìyàmọ̀ pé wọ́n ó ṣe ò pé gbogbo eléyìí tẹ̀ ń gbọ́ kí tẹ̀ ń gbọ́ pé wọ́n fẹ́ fi sọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ sí ètò ọ̀gbìn pé òun ni wọ́n ní rárá o, rárá o, kò jọ bẹ́ẹ̀ o, kò sì papọ̀ o, kò papọ̀ rárá rárá ni, kò papọ̀ rárá, mi ìgbọ́rí mọ́ngbọ́ dáàrin òun pé ẹ wò kò rí bẹ́ẹ̀ o. Ohun tí a fi pìyàmọ̀ ètò yìí òun ni láti fi gbàdúrà kí Ọlọ́run kó bá wa dáwọ́ kú ọ̀wọ́ọ̀wọ́ dúró ní iléeṣẹ́ ọ̀hún, pé kọ́lọ́run ọba kó sì jẹ́ kó má jẹ́ kí àwọn tí ó ti ṣẹlẹ̀ sí kó má jẹ́ ó jẹ́ àkúfà fún gbogbo àwọn èèyàn o. Wọ́n ní ìdí rẹ̀ o tí àwọn fi pìyàmọ̀ àti ṣe ètò àdúrà náà ní iléeṣẹ́ náà, pé gbogbo ẹni tẹ́ wọ́n ń gbèrò yòó fẹ́ẹ̀gẹ̀ kiri pé ẹ wọ́n fẹ́ ṣe kinní kan ni o, wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí oúnjẹ ni o, wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí kinní oúnjẹ kọ́ o, oúnjẹ kọ́, ààbò ara wa la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard eléyìí tó kàdákẹ́hùn náà ni ìròyìn eléyìí tó ń sọ pé oúnjẹ nìkan májèlé ẹlòmíín ni, one man's food is another man poison. Òun náà ni ìròyìn eléyìí ló sọ. Níbẹ̀ ni arábìnrin kan ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé látìgbà tí ọkọ òun tó ti fi ọtí lẹ̀, wọ́n ní láti ìgbà náà ìgbéyàwó àwọn ò lọ bó ṣe yóò máa lọ mọ́. Nínú ìwé ìròyìn Vanguard òun náà ni ìròyìn eléyìí ló ti jáde. Arákùnrin kan, Jíbọ́lá, ẹni ọdún 39, òun náà ni ẹ sọ pé akọ̀wé owó ni òní ilé ìfowópamọ́, tí wọ́n sì jẹ́ ó di mímọ̀ wípé gbogbo ìgbà tí ó bẹ̀rẹ̀ gbésí ayé rẹ̀ bíi kéèyàn ó máa ṣe fàájì máa ṣe fàájì, òun náà ni ó mọ Jíbọ́lá là. Ṣùgbọ́n nígbà tí ó di ọjọ́ kan tó lọ sí ibi ìgbéyàwó ọ̀rẹ́ rẹ̀ kan, nígbà tó wá ń wo àwọn fọ́tò fọ́tò eléyìí tí wọ́n yà ń bẹ̀, ló wá rí i pé ah, ojú mi ò da nínú fọ́tò ìmúṣẹ́ à ń wò báyìí. Níbẹ̀ náà ní Jíbọ́lá ló ti á sọ pé òun ò látòní lọ, òun ò tún ní fi ẹnu òun kan ọtí mọ́. Wọ́n níyàwó rẹ̀ Fọlá ó wá ní ẹ wo ọkọ tèmi tèmi mọ̀ ọtí yìí gan, òun náà ló jẹ́ kí ìgbéyàwó wa kó máa lọ ní serere wẹ̀rẹ̀rẹ̀. Ó nígbà tí ó máa ṣàlàyé, arábìnrin Fọlá ó jẹ́ ó di mímọ̀ wípé ńgbà mo pàdé Jíbọ́lá, àwa méjèèjì ilé ẹ̀kọ́ gíga òun náà ni a ti pàdé. Ó ní bí gbogbo wa yìí ṣe máa ń ṣe ńgbà náà, a máa ń gbáyùn àwa méjèèjì, a máa ń mú nǹkan tá a máa fi ìgò kàngò náà ni. Ó ní ṣùgbọ́n nígbà ọkàn yá, òun náà ni òun kàn rí pé òun o wípé ọkùnrin tóun sì rí ńgbà náà tí mú nǹkan yìí, ó ní òun fẹ́, ó ní òun fẹ́ in love, òun ṣubú nù fẹ́ fún, àbí bò máa ṣe lo kíní wọ́n náà ló ń ṣubú sínú ìfẹ́ fún, ó sì ṣubú sínú ìfẹ́ gbayàwó fún un. Wọ́n ní lẹ́yìn èyí, òun náà ni arákùnrin ọ̀hún ló wá di pé ó sọ pé lọ́sàn-án kan òru kan ó ń fi ọtí lẹ̀. Wọ́n ní ntí èéfì àmọ́ ó ti ẹ̀ kọ́kọ́ wò pé bóyá láàrin oṣù kan yóò padà, bóyá láàrin ọjọ́ mélòó kan. Ó ní ṣùgbọ́n gbà tí ó yá, ọkùnrin òun, ọkọ òun kò mọ̀ padà mọ́, ìgbéyàwó àwọn ó ti á wá di pé káwọn máa lọ sùn nínú ilé lẹ́yìn kó kàn ṣe hi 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 nìkan ni àwọn jọjẹra, àwọn kò sáwàdà, kò sí kan mọ́nú ilé. Wọn lárakùnrin yìí bíi kó máa lọ sí àwọn bí wọ́n ti máa ń gbérin gbérin gbérin, òun ló wá ń ṣe ní ìsìn. Wọ́n ní gbogbo eléyìí ó ti ń da ìgbéyàwó wa láàmú. Ó ní táwọn bá wà nínú ilé, tóun bá tiẹ̀ wò pé lálẹ́ ọjọ́ kan o, yóò sọ pé òun tiẹ̀ fẹ́ tún sẹ́ díẹ̀ mú o. Ó ní gbérin gbérin òun náà ni ó tún gbé. Ó ní eléyìí ó ti fẹ́ máa da vibe ìgbéyàwó àwọn rú.
Ó ní ẹ wo òun ọmọ bóyá ọkọ òun ó lè padà ìrò kíní ọ̀hún gùn ìmọ̀ ibi tálàyé nǹkan parí sí, ṣùgbọ́n ìwé ìròyìn Vanguard òun náà lọ kọ́.
Ẹ̀wọ̀n jẹ́mi náà mú eléyìí fẹ́lẹ́ ń jájàre oje nínú ìwé ìròyìn Punch náà ni, níbi tí ọ̀gágun fún gbogbo àwọn ológun lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó mà ti sọ̀rọ̀, Olúfẹ́mi, ó ní gbogbo ẹ̀yin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wọlé sí iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ gbáradì láti kojú àwọn agbésùmọ̀mí o, ẹ gbáradì láti kojú àìsí ètò ààbò eléyìí tí ó ti gba gbogbo ilẹ̀ yìí. Ẹni tí í ṣe olóyè fún àwọn ọmọ ológun ìhun General Olúfẹ́mi, òun ni ó mà ti sọ̀rọ̀ fún àwọn ọmọ ológun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà sí Nigeria Army eléyìí tó wà ní Zaria ní ìpínlẹ̀ Kaduna. Níbẹ̀ ló ti ń sọ fún ọ, ẹ má gbáradì o fún àwọn agbésùmọ̀mí gbogbo àti àìsí ètò ààbò tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Olóyè àwọn ọmọ ológun yìí ló ṣe àtẹnumọ́ pàtàkì gbígbé àsíá ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ró sókè nígbà tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ìjáde tí àwọn ọmọ ológun eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà, eléyìí tí wọ́n tó 6,195 níye. Níbẹ̀ ni ó ti ń sọ̀rọ̀. Ó ní ó ṣe àtẹnumọ́ pé ẹ ní ìgboyà, ẹ jí akin lẹ́nu iṣẹ́ yín, kẹsì ní ìwà rẹ̀lẹ̀ ní ẹnu iṣẹ́ yín láti lè kojú gbogbo àwọn nǹkan tí ó bá wá wájú yín o. Bẹ́ẹ̀ ló tún sọ̀rọ̀, ó ní ṣẹ́rí gbígbà tí wọ́n gba àwọn èèyàn yìí, ó ní òun ní wípé làwọn ọmọ ológun á máa yọ̀ǹda ẹ̀mí wọn o láti fi ṣe àwọn iṣẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyún ní pé ẹ fara yín jìn, kó ṣe pé ẹ fi ẹ̀mí yín lélẹ̀ bíi Jésù o, ìyún ń pé ẹ yọ̀ǹda ara yín fún iṣẹ́ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ torí wọ́n jáde láti ilé ẹ̀kọ́ akọ́ṣẹ́mọṣẹ́. Ó ní eléyìí sì di dandan láti dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Bẹ́ẹ̀ ni bàbá wa ń sọ fún, ó ní bẹ́ẹ̀ ṣe ń lọ́nú ayé báyìí, ẹ lọ kọ́ṣẹ́ yín mọṣẹ́, ẹ lọ ṣe bí akọ́ṣẹ́mọṣẹ́ tí a ti kọ́ yín. Ó yá, ẹ lọ ṣe àwọn nǹkan, ẹ lọ wá ojútùú sí àwọn ìṣòro lórí àwọn agbésùmọ̀mí àti àìsí ètò ààbò eléyìí tó ti wà káàkiri yìí. Bẹ́ẹ̀ ni bàbá ní ìrìn àjò ti bẹ̀rẹ̀ lónìí o, ó ti bẹ̀rẹ̀ báyìí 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 báyìí, kẹ́sì máa lọ, kẹ́ máa lọ báyìí. Ó ní láti ọjọ́ 13 oṣù kínní ọdún yìí ni wọ́n ti wà ní ibi tí wọ́n ti ń dá wọn lẹ́kọ̀ọ́. Ó ní bẹ́ẹ̀ sì ń jáde lónìí báyìí, ayé ò ní yé yín sí yín la o. Ó yá, ẹ máa lọ kẹ́sì lọ wá ojútùú sí àwọn ìṣòro eléyìí tó rọ̀ mọ́ àìsí ètò ààbò tó ti gba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ọ̀hún ó pọ̀, ṣùgbọ́n bẹ́yìn bá fẹ́ ṣeré lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsìrí ẹ̀ níbẹ̀.
Ẹ wo bí ó ṣe àsìkò ti tó báyìí tí àwa tá a súnmọ́ ẹ̀yin aráalé, 07047700064. Ẹ dákun o, ìròyìn eléyìí tá a bá ti kà òun náà ní kẹ́ ẹ bá wa gbẹ́nu sí o, ẹ má bá wa gbẹ́nu sí ní tá a bá ti kà. 070. Hello.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀, ẹ̀kọ́ ètò.
Ẹ mọ̀ káàárọ̀, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè yìí.
Iléeṣẹ́ State FM oníbàjẹ́ o.
Ẹ mọ̀ ṣeun.
Orúkọ mi ni Saheed Rédíónìkì láti Ṣakí.
Ẹ káàárọ̀ sir, Mr Saheed.
Nípa ọ̀rọ̀ àwọn iléeṣẹ́ tí wọ́n ní kí wọ́n gbàdúrà lórí ikú ọ̀wọ̀wọ́. Ẹ rí i pé kì í ṣe iléeṣẹ́ ẹnìkan nìkan ẹ ti pọ̀jù láàrin ìlú. Ẹni tí ẹ jọ sọ̀rọ̀ lánàá ẹ kẹ́ gbọ́ pé àárẹ̀ ẹjọ́ 2 ó ti mú un lọ. Àwa mọ ohun tó ń ṣẹlẹ̀ báyẹn, ká gbogbo aká má dákẹ́ àdúrà o. Àwọn ọmọ ológun tí wọ́n sì parí iṣẹ́ tí wọ́n ní kí wọ́n lọ kojú àwọn agbésùmọ̀mí, àdúrà láàfin sí wọn. Ọlọ́run ó fún wọn níṣẹ́gun. Victory come from Allah alone. Ọlọ́run bá wọn ṣe o. Nàìjíríà ó gba ìtura o. God bless Nigeria. Orúkọ mi Saheed Rédíónìkì láti Ṣakí.
Nàìjíríà ó gba ìtura. Ẹ ṣeun.
Gbà tí tàtẹ̀ ló mọ̀ ń sábẹ́rẹ́ ìtura.
07047700064, 07047700064, òun náà ni ojú òpó tẹ́ fi pè. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o, orúkọ yín bọ́lẹ̀ tí ń pè.
Orúkọ mi ni Ajíbọ́lá látọ̀yọ́ Aláàfin.
Yes sir, Mr Jibola, à ń gbọ́ yín sir.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́, iléeṣẹ́ sípò ní bàjẹ́.
Amina.
Ẹ ní tẹnugbó bí ọwọ́.
Àmín o.
Nàìjíríà ó sì dáa.
Àmín.
Èmi kí bàbá wa Tinubu tó, mo sì tún wá rọ̀ wọ́n kí wọ́n dákun kí wọ́n tó tẹ̀síwájú lórí ètò ààbò. Torí pé ọ̀rọ̀ Benue tẹ sọ̀rọ̀ bá ọ̀rọ̀ Benue yìí kò fẹ́ yé wa mọ́ o. Àmọ́ bóyá wọ́n fẹ́ kọ̀ǹdẹ́mù Benue ni, Ọlọ́run sì ní gbà fún wọn o.
Àmín.
Ọ̀rọ̀ tí bàbá wa olórí akọ̀wé yìí, mo tiẹ̀ ti gbàgbé orúkọ wọn tẹ́ dákọ̀ ní ìsìn. Ọ̀rọ̀ ni wọ́n sọ o, ṣùgbọ́n náà wọ́n ṣe àtìlẹyìn fún bàbá wa Tinubu kí wọ́n lè ṣe ìgbésẹ̀ lórí rẹ̀.
Kò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣeun.
Ẹ ṣeun. 070477064, 070477064.
Lójú òpó Facebook, a rí Kàlílù láì Dámilọ́lá wáyéwáṣe rẹ̀ ṣeun bámikárere Fẹ́mi, àwọn náà ti kí wa. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Tọ́ Hamsat Sulaiman, wọ́n ní láti Federal Republic of Gbọ́njẹ̀ Land, ẹ ṣeun.
Ẹ káàárọ̀ láì.
Mr Adekanbi, wọ́n ní Mr Gafar Sugar, thank you. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes.
Bàbá àbúkílẹ̀ tàdá àwọn ẹni ń sọ̀rọ̀.
Yes sir.
Nípa tí ọ̀rọ̀ tó tàbí fẹ́ dá sí.
À ń gbọ́ yín sà.
Ìṣe ọ̀rọ̀ tí Peter Boyi sọ, ọ̀rọ̀ tó bá lè ran àwọn oníṣẹ́ wọn lọ́wọ́ ká máa lo nǹkan tiwa fúnra ní Nàìjíríà yìí, ìbá dájú. Lọ́nà fún sàmì kó gbà kóso. Ọlọ́run àfọ̀n ìjọba àṣẹ tó bá lè bá a ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Nítorí China náà, kí China náà tó dìde, àwọn náà wọ́n stop import. Nǹkan ara wọn náà ń lò, ọ̀tọ̀ máa export. Ọlọ́run kí wọn náà lè lágbára Ọlọ́run àti àgbà.
Yes.
Saladin Azeez Ẹ̀ńṣẹlẹ̀ ẹ̀ mojú ọjà ṣàrò pẹ́nu nìkan ní í tà ní.
Ok, ń bẹ̀rẹ̀ pé kí ló ń ta?
wọ́n lẹ́nu ní ṣọ́ọ̀bù wa.
Ah, ọjà mọ̀ pọ̀.
Ẹ̀yin ẹ̀ mọ̀ bò ń tí.
Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Ẹ pé ètò sípò FM ò ní bàjẹ́, ẹ̀yin tẹ́ ń káròyìn náà ò ní bàjẹ́ o.
Àmín o, mọ́mí alẹ́ àkọ́yọ̀.
Mọ́mí alẹ́ aláṣọ látọjà alálùṣe.
Ẹ káàárọ̀.
Ẹ̀ní sí òrìn ká o.
Àmín.
Níbi tí ìyàwó tó ní torí páwọn ọjọ́ máa ń mu ọtí àfi ọkọ òun. Iná ni ìgbéyàwó àwọn fi dùn sí gbọ́ngbọ́n fi kán sí. Bóun ṣàkíyèsí pọ́pọ́ òun kò mu ìmukúmu yẹn mọ́. Níbi tí kinní kan ti ń sunkún, àjànàkú ń sunkún àìléyàbò wọn máa pòwe. Kinní kan sunkún àìrétèbó tiẹ̀. Tí nǹkan mímu wá wà, nǹkan mímu olóró wá wà nù nǹkan tó dáa ni. Àti pé nǹkan tó ń ṣe yẹn, kí ni wọ́n fẹ́ filẹ̀ fún àwọn ọmọ tí wọ́n ń bí fúnra wọn? Torí irú àwọn ọmọ wọn tó bá bí náà, wọ́n máa bẹ̀ wọ́n ní nǹkan yẹn pé kí wọ́n lọ bá wọn rà á wá. Látàrí bẹ́ẹ̀, ẹ̀kọ́ tí ò dáa ni wọ́n ń kọ́ àwọn ọmọ. Irú nǹkan yẹn kì í ṣègbésí ayé tó dáa o fún obìnrin báyẹn o. Tọkùnrin bá ń ṣe bẹ́ẹ̀ gan, kí ẹ máa gbàdúrà fún ọkùnrin bẹ́ẹ̀ ni. Ọlọ́run ò ní jẹ́ gbèsè ayé gbogbo wa ó dàrú o.
Àmín o, ẹ ṣeun.
Wọ́n ní àlẹ́ aláṣọ látọjà aláǹlùṣe.
Ẹ ṣeun, mọ́mí alẹ́ à. 070477064, 070477064.
Rafiu Sodiq Akànní, Ismail Mumini, Amos Adébárè, Lukman Adesina Alaka Saheed, wọ́n ti kí wa. Hello.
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 Yes, ẹ bá gbóhùn sókè.
Yes, à ń gbọ́ yín o.
Àti yín o.
Ẹ bá gbóhùn sókè, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ṣe pápá ẹ dákun.
Àti yín ẹ̀rí kìí o.
Àmín o.
Ọba Ọlọ́run wọn ò ní bí ń gbé o.
Àmín.
Ẹ bá sọ fún ààrẹ wa kó dẹ́kun ìpààyàn yìí ti pọ̀ jù.
Ààrẹ gan ò lè gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Kódà àwọn ọ̀dà ọkọ wọn gan.
Kò lè gbọ́.
Ẹ torí pé sọ̀rọ̀ òkè ni.
Ó ní o.
Yes sir, mo ń gbọ́ yín, ẹ̀ mo ti ń gbọ́ yín báyìí.
Wọ́n bá mi sọ fún ààrẹ.
Ó dáa.
Obì yóò sọ lórí ètò rẹ̀ sọ̀rọ̀ sókè.
Ìpààyàn yìí ti pọ̀ jù, wọ́n ṣàánú wa Nàìjíríà.
Yes sir.
Ọlọ́run jẹ́ ojú yín gbé o.
Àmín o, ẹ ṣeun. Ìtura ó ráyè bá wọn sọ.
Obì ò ní ó sọ. Ẹ dákun, ẹni tí mo fẹ́ dárúkọ èèyàn kan, bàbá Àbújá, tẹ bá gbọ́ mi, ẹ dákun, lẹ́yìn ètò ẹ pè mí. Ẹ lára àwọn ẹ̀bùn tí ìjọ First Baptist Church Ìṣìà tán ní ká fún yín lánàá, mi ò rí kẹ́ pè mí. Ẹ dákun, ẹ pè mí tí a bá kúrò lórí ètò lẹ́nìí.
Ǹdà. Hello.
Ẹ kú ètò.
Yes, ẹ káàbọ̀, ó kọ yín bẹ̀rẹ̀ tí.
Mọ́mí ìbejì látàyé sọ̀rọ̀ òkè ní.
Yes, mọ́mí bèjì, ẹ káàbọ̀.
Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ló máa wà pẹ̀lú ẹ̀ ní síròyìn ká o.
Àmín.
Ohun yóò máa dùn létí aráyé o.
Àmínà.
Lágbára Jésù, àní bọ́ sọ́wọ́ àwọn ẹni ibi, àní bọ́ sọ́wọ́ ẹ̀ka èèyàn o.
Àmín o, àmín. Àmín.
Ọlọ́run ó bá wa rọ̀ wọ́n, ẹ kú ètò.
Ẹ ṣe ṣeun. Ẹ fẹ́ kí wa ni. Ẹ ṣeun.
Simon Damilare Ọ̀pọ̀lá, SK Alabi Harris, Alábẹ́lówó Suliat Kòfòrọlá, Afeez Ọlábọ̀dé. Ẹ ṣeun.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Yes sir, Saheed ọ̀sẹ̀ àwọn ló ń pè láti sẹ́yìn.
Mr Saheed, ẹ káàárọ̀ sir.
Yes sir, ẹ káàárọ̀ sir. Ṣe rí lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n fún ní àmì ẹ̀yẹ́ ẹ̀rí ká sọ pé gbogbo àwọn yẹn náà ni wọ́n dìsáfẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ sọ pé báyà wọ́n fẹ́ nìkan wọ́n fẹ́ nìkan, gọ́ọ̀mẹ̀ntì ti clear pé bóyá àwọn ò fún ẹni yẹn, ìyẹn ò tẹ̀ wá sọ̀rọ̀ mọ́. Àwọn èkejì, àwọn òṣìṣẹ́ Kogi State tí wọ́n láwọn ẹ̀ńdọ́sì gómìnà wọn àti ààrẹ, ẹ rí i pé iṣẹ́ rere ń tẹ̀síwájú ń bẹ̀ yẹn ni wọ́n fi sọ pé àwọn ẹ̀ńdọ́sì ààrẹ. So àwọn tó kú ní ẹ̀ńdọ́sì ẹ̀kọ́ lọ́wọ́ jẹ́ káà ní òjèrè Nàìjíríà lágbára Ọlọ́run ọba, Ọlọ́run dé Nàìjíríà ó dàrú, Ọlọ́run máa má síwájú àtàwọn ọmọ Nàìjíríà tẹ̀síwájú. Àjọ sí àwọn láti sẹ́yìn.
Ẹ ṣeun, Mr Saheed. 070477064, 070477064. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Matthew Pius láti oríta karọ̀ lè lókè o.
Mr Matthew, ẹ káàárọ̀.
Mo kí yẹn kú ètò.
Ẹ ṣeun.
Èmi náà gbé kùndùsù fáwọn bàbá.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n mo gbà fún ìtura lápá kan, mi gbà fún wọn lápá kan.
Ok, ẹ ṣá
Mo gbà fún wọn nípa pé tí ó bá sóbìnrin, àwọn bàbá gan
Ṣé ẹ fẹ́ wá jà ní àbẹ́ fẹ́ dá sétò kí n já yín?
Irọ́, mo ń dá sétò náà ni.
Ẹ máa dá sí, ẹ máa dá sí.
Ẹ mo fẹ́ gẹ ọ̀rọ̀ tí Àtàírù Jẹ̀gá sọ yẹn.
Ok.
Ẹ mo fẹ́ sọ fún Àtàírù Jẹ̀gá yìí pé ṣé ìgbà yìí làárọ̀ rẹ̀ ni. Bíbélì sọ pé ilé tá a bá fi yanrìn kọ́, ṣe mọ̀ pé ìrì ni ó wò. Títí ilẹ̀ bá ti wọ́, kò sí nǹkan tó lódodo fẹ́ ṣe. Ipò tí Nàìjíríà wà yìí, òun náà jẹ́ kan náà tó gbé Nàìjíríà sórí ipò. Wọ́n fẹ́ kí wọ́n ṣe sùúrù, àjọ máa fo omi lónìí o. Ọlọ́run ràn Nàìjíríà lọ́wọ́.
Àjọ máa fomi lò bẹ́ẹ̀. 070477064 070.
Ọmọ àríkọ́ṣe rere wọ́n ti kí wa. Muideen Ridwan Ọlákúnlé Ọlọ́nà, Comrade Abdulrasaq wọ́n ti kí wa. Salami Latifat Ọmọwùnmí.
Hello, ẹ káàárọ̀.
Alhaji Ayélabogo láti Làǹlàtẹ̀.
Yes sir, à ń gbọ́ yín sir, ẹ káàárọ̀ sir.
Hi Chancellor. Àwọn ará Kogi tí wọ́n endorse gómìnà wọn àti president, tó bá jẹ́ pé lóòótọ́ ni iṣẹ́ tán ṣe, ó yẹ kán endorse ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé akónijọ la fi ń sọ bẹ́ẹ̀, là ń pé káwọn yẹn máa pariwo bẹ́ẹ̀, kò ì dáa tó. Ṣùgbọ́n ará Kogi náà ló mọ̀ àti gómìnà ọkọ̀ sí wọn, tó bá jù ṣe dáadáa, ó yẹ. Lágbára Ọlọ́run, ojú òní tiwa. Alhaji Ayélabogo láti Làǹlàtẹ̀.
Yes, ẹ ṣeun.
Mr. Durodola Samson Abiola wọ́n ní former president, former vice president tó sọ̀rọ̀ nípa kí àwọn ọ̀dọ́ kí wọ́n máa kara wọn bọ inú òṣèlú. Wọ́n ní ìbéèrè tàwọn ni pé ṣé àwọn tó tiẹ̀ ti wà nínú òṣèlú, tó ti gbilẹ̀ nínú òṣèlú ọ̀hún gan, wọ́n ní ṣé wọ́n ready láti fi ọ̀nà hàn àwọn ọ̀dọ́ bí wọ́n ó ṣe máa ṣe é gan? Tọ̀ àwa tì mí tí ó dáhùn ni. Hello.
Hello, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ o.
A kú ètò.
Yes ma.
Ọlọ́run máa wà pẹ̀lú wa ní dààmú, àdúrà ó gbà ọ́. Mọ́mí Kọ́sìmù Àyìnbọ́lá látòríta.
Mọ́mí
Ẹ káàárọ̀ mà.
Ẹ̀sà, a kú ètò sà. Àkíyín bá a ṣe ń gbádùn yín, lágbára Ọlọ́run ẹ̀yin ní ò gbádùn ara yín.
Àmín.
Ẹ̀ ní tẹnugbó bí ọwọ́.
Àmín o.
Ẹ̀ràn àní adásíta ní kákìyín.
Ah, ẹ máa ṣeun, ẹ ṣeun, adúpẹ́ o.
Ẹ ṣeun.
070477064, 070477064.
Fọlọ́run ṣọ́ Wàsíù wọ́n ti kí wọ́n ṣeun.
Hello, ẹ káàárọ̀.
Ẹ̀mí, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Àkó ètò.
Yes.
Ọláìyá ni látọ̀yọ́ Aláàfin.
Yes, à ń gbọ́ yín, Mr. Ọláìyá.
Ọ̀rọ̀ níjọba yìí.
Àmín o.
Mo kí vice president àná. Ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, ọ̀rọ̀ ní. Àmọ́ ṣé tí ọ̀dọ́ ọ̀bá súnmọ́ ìdí òṣèlú, ṣé wọ́n lè ṣé nǹkan yẹn lè ṣe? Ṣé wọ́n lè fọ̀nà hàn wọ́n? Èmi wá kí bàbá Tinubu. Ìgbìyànjú wọn, Ọlọ́run jẹ́ kó wá mú sí ìmọ̀ṣẹ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ní ẹ̀yìn tí wọ́n báyìí ní ìsìn, mo rọ̀ wọ́n tí wọ́n jẹ́ kí àwọn ọ̀dọ́ máa ṣe báyìí. Ọlọ́run tó bàjẹ́. Àmọ́ káwọn ọ̀dọ́ náà ká lọ níbẹ̀rù Ọlọ́run, torí ọ̀dọ́ ni bẹ́tà rẹ́dù tó náà fi wá tiẹ̀ bó ṣe wù ú, kò ní bàjẹ́.
Ẹ ṣeun. Òótọ́ ọ̀rọ̀ tún ni.
Akínwùmí Abọ́sẹ̀dé wọ́n ti kí wa lójú òpó Facebook, ẹ ṣé o. Ismail Aileru wọ́n ti kí wa, ẹ ṣeun. Ọ̀jẹ̀tọ́lá Jacob Pọ́nmilé, Adéọlá Raji wọ́n ti kí wa. Sulaiman Shehu Ibrahim, Abdulwasiu Ọmọjagun, Ọlákùjọ Ìdòwú láti Ọ̀yọ́ Aláàfin, Adéọlá Anna wọ́n ti kí wa, ẹ ṣeun. Hello.
Hello.
Ẹ
Ẹ káàárọ̀.
Ẹ kú gbìyànjú.
Yes.
Mo fẹ́ gba àwọn ìyá wa tí wọ́n ń pè, àwọn ìyá wa dáadáa yìí. Ẹ dákun, tẹ bá ní mọ́mì ìbejì látòkè o, ìmú ìbejì pọ̀ ń bẹ̀ yẹn. Ẹ dákun, ẹ máa fi kọyìn sí. Àmọ̀pọ̀ olóore làwọn ọmọ tẹ̀ ń jẹ́. Ẹ dákun, ẹ máa fi kọyìn sí.
Àwọn wò pé làwọn èèyàn ó mọ̀ mọ́ àwọn ni.
Hello.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín o.
Ẹ rí i pé tá a bá ń mọra ẹni ní pípè, àǹfààní wà ń bẹ̀. Tí ẹ bá wà láǹlá tẹ̀sán tó béèrè ayélujára kí wá ní mọ́mì bàbá Ádámù ṣàǹpé ó lè pọ̀ nílùú.
Ẹ ṣeun gan sà, ẹ náà ẹ bá wa dá sí, tẹ́ bá wa dá sí, ó ti yé wa sà, ó ti yé wa.
Ohun tí mo tún fẹ́ dá sí òun ni pé ẹ rí i pé ètò ààbò tí wọ́n ń sọ yóò yàtọ̀. Wọ́n ní olórí àwọn sójà ipò tí kò lọ bẹ́lẹ̀. Mo sì mọ̀ pé àtúnṣe àbí ààrẹ ìlọsíwájú wà níbẹ̀. Ká ṣe sùúrù pẹ̀lú ìjọba tó wà yìí, ojú òní tiwa. Alhaji Ayélabogo.
Ẹ ṣé o. Yes sir, ẹ ṣé. 07, ok.
Adéwẹ̀lóyè Adédọ̀yìn, Yusuf Taofik Awáyéwáṣẹ́ra, Akíntúndé Isiaq Arówóduyè, Gàfárì Mary Títíládé, Ismail Ramon Akódúdú.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè. Yes.
Kò fúnra lóyún mọ́mọ́ yín láti ìlú wa.
Náà à ń gbọ́ yín mà.
Mo kí àwọn ọmọ ogun wa tí wọ́n kó lọ sí ibi iṣẹ́, Ọlọ́run ní jẹ́ wọ́n fara pa o.
Àmín.
Lágbára Ọlọ́run, àṣe ni wọ́n ṣe o. Ẹ̀ṣẹ̀ gà àti ìtura ọmọ ìlú mi dáadáa.
Ìyá mi,
Mo kí ọ o.
Ẹ ṣeun. Ẹ wo bí ó ṣe ẹja ká dé òkè lọ́hùn, tá a bá padà dé, á bọ̀ sí abala ti fìjìláńtì. Ajímúnà ròyìn ó ti ró wá pinnu. Tá a bá padà dé, abala fìjìláńtì òun náà là á bọ̀ sí. Ẹ kú kalẹ̀.
Sí rédíò 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Sí rédíò 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá, ó ń búgbàmù. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Àti orin àti ètò wọn, ọ̀tún ọ̀tún máa ló bá dé. Àwọn olùṣètò gbogbo gbogbo wọn máa ló já bábá. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tègbè ló ní kí ẹ máa gbọ́. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tègbè ló ní kí ẹ máa gbọ́.
CFM 89.1, àfojúsùn wọn ní ìgbélárugẹ okòòwò.
Ẹ káàbọ̀ padà ní àtibí tí a ti lọ sẹ́mi mú. Ní báyìí, abala fìjìláńtì náà ni a bọ́ sí. Ọ̀rọ̀ eléyìí tí ẹ bá fẹ́ jẹ́ kí ó dé etí ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀, ìjọba àpapọ̀, òun náà ni à ń sọ lásìkò yìí. Kí ni àwọn ètò ààbò ládùúgbò wa? Ibo ní abala ètò ààbò àdúgbò wa, níbo ló dé dúró? Òun náà ni à ń sọ ní abala yìí. Òun náà la sì fẹ́ kẹ́ bá a sọ báyìí. Ọ̀rọ̀ ròyìn ó ti ró wá pé ní ìgbà tá a ti lọ sókè lọ.
Ẹ dákun.
Hello.
Hello. Ẹ káàárọ̀, Mr. Oríyọmí.
Yà á ń gbọ́ yín o.
Kúra obi o.
Ẹ káàárọ̀.
Ẹ tí mo fẹ́ dá sí ni lójú ọ̀dọ̀ ojú alátẹ̀sí sọ́ọ̀tù wa. Àwọn máìnì wa tó wà nínú pápá, àwọn kòró tó ń gbẹ́ kalẹ̀ pọ̀, àwọn yẹn sì ń já sínú kòró yẹn. Táwọn ọba àbẹ̀ wọn dákun, tó bá ti tẹ́tẹ́ kan máa dí àwọn kòró yẹn. Tó tíjọba bá yà sí ọ̀rọ̀ yìí, kòró ti pọ̀ jù nínú pápá tó pé igbó ti kán bò ó, táwọn yẹn bá ń lọ sínú oko àbí nǹkan kan, wọ́n ń já sínú àwọn kòró yẹn. Tó Ọlọ́run ní kí ó bàjẹ́ o.
Àmín.
Ilé iṣẹ́ ò sì ní bàjẹ́, àṣọpọ̀ Sunday láyé o.
Àmín.
Wàlá haúlá wàlá kúwàtà.
Nílá bílá ilẹ̀.
Ẹ ṣé o. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o, orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè é sà.
Bàbá Àbókí láti Adó Àwáyé ló ń pè.
Bàbá Àbókí látàdó Àwáyé, à ń gbọ́ yín sà o.
Bẹ́ẹ̀ni sà. Nípa ọ̀rọ̀ ọ̀nà tí mò ń ṣàlàyé fún yín tó wà ní Ajégúnlẹ̀ ní Adó Àwáyé. Under Arárọ̀mí local government. Mo máa ń sọ fún yín, ọ̀nà yẹn tí wàá wọ̀ sí gan débi pé àwọn ẹ̀rọ tó tí àwọn da ẹ̀pẹ̀ sí kò mú náà. Tó kọ́ jọ ń tọrọ lọ́wọ́ kó bá a ṣe ọ̀nà yẹn. Táǹkà epo ń gbàbẹ̀ ní every time. Àwọn school dẹ̀ ń gbàbẹ̀ yẹn kọjá lójoojúmọ́. Kọ́ jọ kọ́ ṣàánú apá bá a ṣe ọ̀nà yẹn, ọ̀nà yẹn wọ̀ sí lójoojúmọ́ ni. Àròyìn ìjọba fún wọn bá mójútó. Ẹ jọ.
Ẹ ṣeun. Ìjọba ìbílẹ̀ tẹ́ dákọ̀ yìí, kí ló lóko alága ìjọba ìbílẹ̀ yín?
Morúkọ alága ìbílẹ̀ rẹ̀ nílẹ̀ ìṣẹ̀ ìbílẹ̀ ni.
Bóyá kẹ ìjọ tẹ́ bá tún ráyè pè wọlé, ṣe gbọ́. Ọ̀dà.
Ok sir.
Yes.
Ok.
070477064, 070477064, 070477064. Hello.
Hello sir, ẹ kú iṣẹ́ o.
Yes, à ń gbọ́ yín o.
Ẹ bí láti ìdíkó ilé.
Náà à ń gbọ́ yín sà.
Ọ̀nà ìtẹ́sásí ìwé ilé, ọ̀nà ẹ burú jáì.
Kí wọ́n bẹ ìjọba ìbílẹ̀ wa kó ń jọ kó bá ṣe o. Ibi ó kọjá sísọ kọ́ ọ̀nà yẹn burú yẹ pé kò sí àtọkọ àti mọ́tòsẹ́kù wa ta bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ń sọ wá bẹ́ẹ̀ o, kọ́ jọ kọ́ rẹ̀ wá lọ́wọ́ Ọlọ́run àwọn náà ìjọba ọba sókè o. Ẹ ṣé pọ̀, ẹ kúṣẹ́ o.
Yes, ẹ ṣeun. 070477064, 070477064. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Ẹ ṣe òní látàdé kọlá.
Náà, à ń gbọ́ yín sà o.
A ní ìdí omi ní Adékọlá omi.
À ń gbọ́ yín, ẹ bá ṣe pápápá.
Ìjọba ìbílẹ̀ Adó Àwáyé ni o. IPG.
Ó dà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Látàbí alága wa Ibrahim.
Ó dà.
Ó dà.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe Adéníran látàdé kọlá.
Ẹ ṣé o. 070477064, 070477064.
Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ káàárọ̀, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Ah, ìpè ń rè.
070477064.
Hello.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ káàárọ̀, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Ní àlẹ́ aláṣọ látọjà lálùṣẹ́.
Yes ma, à ń gbọ́ yín ma.
Àkíyèsí kan lèmi fẹ́ pè wá sí. A rí i pé láti bí ọ̀sẹ̀ 2 sígbà tá a wà yìí, ìròyìn ń gbé pé omi púpọ̀ púpọ̀ ní àwọn ìlú kọ̀ọ̀kan àti atẹ́gùn. Ẹ dákun, tí a bá ti rí pátẹ́gùn òjò ń fẹ́ tàbójò fẹ́ rọ̀, káwa náà má máa dúró lábẹ́ igi mọ́ pé bóyá à ń lọ ibì kan òjò káwa mọ́bì kan. Gbogbo àwọn ọmọ wa ká sì máa pè wọ́n mọ́ra kájọ torí Ọlọ́run, àní pàdé àgbákò o. Mọ́mí alẹ́ aláṣọ látọjà alálùṣe.
Ẹ ṣé o, mọ́mí àlẹ́. 070477064, 070477006.
Kódà ní bí ojú òpó ayélujára lánàá, mo rí i pé Ọ̀yọ́ State gan ti ṣe àkọsílẹ̀ bí ojú ọjọ́ wo ṣe rí láti bí òní di ọjọ́ Saturday ọ̀sẹ̀ tí a wà yìí. Kódà mo rí Ọ̀yọ́ State weather tí wọ́n ti sọ pé weather forecast for 16 June till 21st of this month. Hello.
Hello.
Ẹ káàárọ̀, ẹ kó ṣe àdìdájí o.
Yes sir.
Ọlọ́run máa fi ṣe ànídààmú.
Àmín.
Orúkọ tèmi ni Basiru Seriki. Wọ́n pè láti àdúgbò Ọgọ́lókè o.
Yes sir.
Ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí ni pé ọ̀nà tó lọ láti òkè òsì ìlérò yẹn, ọ̀nà yẹn ti burúkú kọjá àlà. Tá a bá ti tẹnubọ fúrì láti àgbẹ̀ odò kan ní odò ayé gbà mí. Tá a bá ti tẹnubọ fúrì báyìí, ẹgbẹ́ ọwọ́ ọ̀tún yẹn ti ya tó fi dé sí tó fi dé ojú odò báyìí. Àti ẹ̀wá ìjọba ìbílẹ̀ kájọlá gbogbo wọn bá tiẹ̀ tí ì ṣe ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́ tiẹ̀ kọ́kọ́ gbá jẹ́ káwọn èèyàn kọ́ ju irin pàtí ẹ̀ kó lójú rẹ̀ kí gbogbo yẹn fi rí pé kò tó níbẹ̀ yẹn. Ọ̀nà yẹn ò dára tí a bá ti lọ láti òkè òsì lè báyìí lọ́wọ́ ọ̀tún yẹn kò tiẹ̀ dá títí láti gbòòrò tí kò fi dé ojú odò yẹn kò tó yẹ dẹ̀ jinlẹ̀ débi pé kódà ọlọ́ọ̀ máa jẹyàn ọ̀rẹ́ ẹ̀ jẹ́ téèyàn bá ju odidi òkè bí ayé wa lọ́gán sí kò lè hàn ta. Ọlọ́ọ̀ máa dábẹ́ wà ààrẹ ìfẹsẹ̀ sí o kíjọba ìbílẹ̀ kájọ ló ti ẹ̀rọ agbọ́n tiẹ̀ bá ṣe ẹ̀kọ́ ńbẹ̀.
Ó dà.
Ọ̀dà.
Ẹ ṣé o. 070477064, 070477064. Hello.
Hello, ẹ kú iṣẹ́ o.
Yes.
Yes.
Ẹ káàárọ̀.
Matthew Pius náà ni.
Mr Matthew, ẹ káàbọ̀.
Mo tún fẹ́ sọ̀rọ̀ ọ̀nà wa yìí náà ni. Ẹ wo bí okòwò pé àti ìyá àjẹmí ẹ ti pariwo tó lọ́nà Arárọ̀mí sí Àdó Àwáyé. Tó bá ṣe pariwo tó lọ́nà Sanwọ́tà, àtọ̀nà wájú nípa ọ́fíìsì. Gbogbo ọ̀nà tẹ́ bá gbéra láti Àwáyé fẹ́ ń lọ lérò. Wàhálà ni kí o fi dé lérò. Kí ló ṣẹlẹ̀ gan pẹ̀lú dájọ́ láti wà yìí? Àti ń gbọ́ láti Ṣakí àti Ìbàràpá àti wúrẹ́ ilé táwọn yẹn ti ń pèpè tó ẹ ṣé o, ẹ bá wa kí wọn o, ẹgbẹ́ kan ní dáǹsọ yẹn wọ́n ti bá wa ṣe o. Kí làwa fi ṣorí lókè o? Ẹ àwa máa tata bẹ́ẹ̀ pé ìjọba ìpínlẹ̀ ò fún wa ní autonomy. Táwọn èrònú ara wa ni ẹ jẹ́ káwa ní òjókòó káro tá a lè máa ṣe ní local government á sì máa rówó tiwa náà. Ẹ owó ló yí wa ká yìí nílùú òkè o. Tó so yìí tó so yìí, ṣé láti máa lọ ka owó yẹn ní problem báyìí? Tí wọ́n bá mọ bí wọ́n ṣe ṣe kí wọ́n ránṣẹ́ sáwa o, káwọ́ gbà wọ́n mọ̀ràn, kọ́ kọ́ létà wa.
Ó dà, wọ́n ti gbọ́ bá Wọ́n ti gbọ́.
wọn. Mọ̀ràn bí wọ́n ṣe rówó. Ẹ jẹ́ kó burú ká ronú ara wa. Ṣé tí bá sì bá ń bá a lọ ni.
Ẹ ti fẹ́ mọ Mr Pius, ẹ ti fẹ́ mọ bínú.
Abiyamọ ò ń bínú.
Àwa nìkan la wà ní Ọ̀yọ́ State.
Ẹ má bínú.
Ẹ jèbù ẹ.
Ẹ ti fẹ́ mọ bínú.
Ọ̀dà, mo ti gbọ́, mo ti jẹ́, mo ti jẹ́.
Ẹ wo ìpè wọn náà la gbà kẹ́yìn, ìpè Mr Jebure Òun náà là á gbà kẹ́yìn láàárọ̀ yìí.
Tó kọ̀ wá ló tún wá fún Fáyọ̀sì.
Náà ti jẹ́, ó ti jẹ́, ti jẹ́.
Ó dà.
Sọmọ tán fi ń prepare ìbù rẹ̀.
Kò yé mi.
Ó fi sọ pé òun ti jẹ́. 070477064 òun náà ni, àbí ṣé ká gbé ẹyọ kan sí?
Ẹ jẹ́ gbé kan sí.
Yá gbé kan sí.
Kí ó má dàbí kí Mr. Gabriel láì kásẹ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yes, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Láti wéré òkè ni.
Kí lórúkọ yín láti wérí òkè?
À ń gbọ́ yín sà.
Joseph Ọlọ́yẹ.
Yes, ẹ̀ ṣọlẹ̀.
Mr Joseph, à ń gbọ́ yín.
Ẹ̀fẹ́ bàbá sọ fáwọn ìjọba wa, ọ̀nà ọlọ́bàtà tí wọ́n láwọn ṣe kòró kú ni wọ́n ṣe kẹ́kẹ́ ń bẹ́ ara. Ọ̀nà ọlọ́bàtà wa, àgbà ti kó gbẹ lọ pátápátá.
Kódà, wọ́n ti ń gbọ́ bẹ́ẹ̀ yín sọ̀hún. Ẹ má bínú. Ẹ̀yin náà ẹ má bínú. Ìtura.
Ṣé àdàbí pé ọgbọ̀n tí wọ́n ń pè lọ́wọ́ ìparí?
Ìgbà tá à ń parí lọ, inú fẹ́ mọ bí àwọn.
Ẹ má bínú, ẹ bàbá ní ká bínú, nǹkan bàjẹ́, ẹ ṣáàjà mọ́ gbàdúrà. Ẹ wọ, ẹ jẹ́ fi àsìkò yìí sọ fún yín pé gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ kí àwọn ọkọ yín fún ọdún bàbá lẹ́nìí, tábà yín pè wọ́n lórí aago ní déédéé aago 1 sáago 2, á pè wọ́n ní àwọn ọ̀rẹ́ ẹ, from your lovely wife to you, darling husband OBO, your wife said we should say happy Father's Day to you. Tẹ́yìn ní wàá mọ̀ blush kí hàn olówó orí mi alẹ́ lomi. Bẹ́ẹ̀ ni ẹ lè pè mí lẹ́yìn ètò tí a bá ti kúrò.
Ó lè fi,
Wọ́n wà á ilé iṣẹ́ ni wọ́n wà á tó kẹ wá kẹ pè mí lẹ́yìn ètò.
Irọ́, ó lè fi nọ́mbà lẹ̀. Alẹ́ lomi tó fẹ́ fi sí ni mo sọ pé má fi sí tèmi.
Irọ́, ìwọ ní ìfìsì ìsì àmọ́ ní ìfìsì tiẹ̀. To your darling lovely husband OBO. Bẹ́ẹ̀ ni ẹ wá ra káàdì tí a fi kí àwọn olólùfẹ́ wa lónìí, àwọn ọkọ wa fún ọdún bàbá eléyìí tó wà níta lẹ́nìí. Ẹ̀yin náà lè pè mí lẹ́yìn ètò. Aago 1 sáago 2 ni ètò yóò wáyé. Gbogbo ẹni tó bá fẹ́ ra káàdì tí a fi kí àwọn ọkọ wa, ẹ lè pè sórí 08139179401. Òní gangan ni o lápè gbogbo àwọn ọkọ wa, tá a pè wọ́n lórí fóònù wọn, ẹ sẹ́ndì àtẹ̀jíṣẹ́ wọn. Owó ni o, mo fọlọ́run bá bẹ̀ yín.
Ẹ kì í sọ̀fẹ́.
Kẹjá tètè mọ̀, ṣùgbọ́n owó tí ògùn pa ni.
Gbogbo ọ̀rọ̀ orí rédíò ẹ̀ rí pé sọfẹ̀ nígbà tá a yọ síra wa lẹ́ẹ̀kan pé a sọ̀rọ̀ ọjà tó ń ta, ẹ ti rí pàwọn àgbọn ò lè polówó tá à ń ta fúnra wa lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni àlè polówó ẹ̀ka tó sọ pé àmọ́ polówó ọjà ara lé.
Bó ṣe jẹ́ ẹ téèyàn bá tẹ́ bá fi rí pa adákọ̀ ẹnìkan, adákọ̀ iléeṣẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ti sanwó ni.
Ó ti sanwó ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wo,
Ẹ wo títí di ọ̀sán tá a jọ pàdé ní aago 1 sí aago 2. Èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ẹ̀yin obìnrin ń wá wò bóyá àwọn ọkọ yín wọ́n ń ṣe bẹ̀tà fún yín, torí gbà tẹ́yìn ṣe àwọn ọkọ ra káàdì pè yín o. Títí di ọ̀sán tá a jọ pàdé, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò rẹ̀ sọ pé kó ta ní lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lémi ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò ìdágbére fún gbogbo ẹ̀yin lólùfẹ́ wa wípé ó dàbọ̀.
A máa pàdé ní aago 7 sí aago 8 ní alẹ́ ìní lórí ètò Kótó Dayọ̀. Aago 7 sí aago 8 náà ní títí ìgbà náà. Ọlánrewájú Álímì ló kọ́ mi o. Ó bí o, èmi ò ní kú, ẹ̀yin náà ò ní kú, gbogbo apátápátá kájọ mọ́ fà ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.